Èèyàn bá ti tired, á dẹ̀ walk, á walk away. It's not compulsory. Wọn ò fi agídí mú anybody wá síbẹ̀. Wọn ò dẹ̀ sọ pé tó bá wá mọ́, nǹkan máa ṣẹlẹ̀ sí ẹ. No, you just share your opinion. That man tẹ́ ń pè ní chairman lẹ́ẹ̀kan, mo believe pé
But daddy wa, daddy wa, Prince,
Mo ń gbọ́ yín.
Ohun yín ṣe wá jọ ohun chairman báyìí, ohun yín jọ ohun ọ̀túnba, ohun yín jọ ohun.
Irọ́ o, irọ́ ni o, kì í ṣe èèyàn jagunjagun bẹ́ẹ̀ yẹn o.
Ó jọ o. Ah,
Kì í ṣe èèyàn jagunjagun bẹ́ẹ̀ yẹn o. Because mo rí i pé èèyàn jagunjagun kan ni. Ẹni tí ó bá fẹsẹ̀ kọ ló mọ ibi tó ti ń dùn òun. Kò dẹ̀ sẹ́ni tó lè máa gbàdúrà nǹkan bẹ́ẹ̀ yẹn fún ara ẹ̀ pé kúrò nǹkan bẹ́ẹ̀ yẹn tó ṣẹlẹ̀ sí bàbá Mohbad yẹn, ó lú ọmọ ẹ̀ tó dẹ̀ fò ṣánlẹ̀ bẹ́ẹ̀ yẹn tó dẹ̀ kú. Táwa sọ di tíátà lórí social media. You see, it's just too bad for that stupid, I would say stupid man, mo sorry o, tó lóhun chairman. Tẹ́ bá ti léèyàn tó bá ti wá sórí social media, tó bá ti ń lo fake profile láti wọlé, ó yẹ kẹ́ ti mọ̀ pé àwọn èèyàn burúkú ni wọ́n. If I'm not hiding anything, why should I use a fake profile? That is my photo there. Nǹkan tí n bá sọ, I'm responsible to it. Mi ì dẹ̀ ní sọ nǹkan kan tẹ́nìkan lè sọ pé ẹ kí ló dé tí mo yẹ sọ báyìí fún un. No, because mi ò kì í ṣe ọmọdé, àgbàlagbà ni mí. Báwo lèèyàn ṣe máa wá sórí social media tó máa bú bàbá tí ọmọ ẹ̀ kú? Ah, mi mọ̀ àwọn èèyàn are wicked o. We are just wicked. Tó bá jẹ́ òun ló nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀ sí, kí èèyàn kan máa gbé jáde kan máa bu ṣẹ́rù pé bàbá yẹn ò lè dún. Gbogbo tí bàbá yẹn rìn káàkiri is just like a walking dead. Nígbà téèyàn kò máa rìn torí pé kò ṣẹlẹ̀ sí wa ní láṣẹ mọ bó ṣe rí lára bàbá tó yẹ pé tó bá sùn gan, tó bá sáré lọ máa check blood pressure ẹ̀ gan, ó máa high lójoojúmọ́ ni. Ọmọ yẹn dẹ̀ sì wà ń bẹ̀ wọn tí ì sìn àdéwà sọ òkú ọmọ yẹn di tíátà lórí social media. Kódà ó yẹ yóò bá lé ó dẹ̀ mú dẹ̀ rí pé tó ń sọ̀rọ̀ lẹ́kọ̀ọ́ tó ń pe ọmọ ẹ̀kọ́ nu lé ńbẹ̀ yẹn. Mo rò pé ó pé pẹ̀lú ṣé ìyàwó ẹ̀ máa gbọ́ gbogbo èpè tó ń ṣẹ́ yẹn? Ó lè jọ wà nù lé yẹn, á dẹ̀ máa wò ó. Ó dẹ̀ lóun wà ní UK. UK lèmi náà wà náà. It's not responsible at all. Wọ́n sọ àwọn òyìnbó jákujàku lẹ́nu yẹn, á jẹ́ professor, á dẹ̀ máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ lórí social media. Àbá jẹ́ common doctor, BA lásán, bachelor degree gan, á máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ tí ò gba school kọjá. Wọ́n máa ṣépè, wọ́n máa sọ ọ̀rọ̀ játijàti lórí social media. Kò wọ́ ọ̀tẹ̀ náà torí kíni o ibi tí wọ́n pè é sí, wọ́n fi invitation pè é síbẹ̀, ó mú ẹ ló lọ bẹ̀, ó dẹ̀ rí pé ibẹ̀ yẹn kò dẹ̀ tẹ́ lọ́rùn, wá dẹ̀ walk away peacefully. It's not by force pé ẹ máa jáde máa bú èèyàn, máa ṣépè, máa gbé ní kó máa ṣe lé. Ah, no, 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 no. Àwọn ẹlòmíì gan, common sense yẹn kò common rárá. So ẹ jọ, ẹ jẹ́ ká máa ṣe àwọn nǹkan yẹn díẹ̀díẹ̀, because ọmọ ẹ wà nílé bẹ́ẹ̀, mi mọ irú ẹ̀kọ́ tó ń kọ́ ọmọ yẹn. Ìyàwó ẹ̀ náà wà ń bẹ̀ yẹn náà, mi mọ irú ẹ̀kọ́ tó ń kọ́ ìyàwó ẹ̀ nílé tó wà yẹn. Ibi tí èèyàn bá wà tó ti ń ṣépè, ìwọ àtàwọn tó jọ wà nílé ẹ̀ gọ́gọ́ lẹ́ lè pé yẹn. Ìpè tí ò lè lọ ọdún kankan, gbogbo ẹ̀ kọ́ fi ń dẹ́rù bá àwọn èèyàn lórí social media. Kò lè kó inú ilé ẹ̀ lè pé yẹn wà, kò kúrò nínú ilé ẹ̀ yẹn, ọmọ yẹn máa forí gbé, ìyàwó ẹ̀ máa forí gbé. Ah, no. So Ẹ jẹ́ àmà ṣe déédéé ká máa ṣe.
Ẹ ṣé. Ẹ ṣé, sir. It wasn't that anybody wanted to abuse him. All we were doing was asking questions, and he turned it around and started
No, mo understand, Adétọ́lá, mo understand gbogbo nǹkan tẹ́ ń sọ.
Thank you. Thank you.
Mo mọ̀ wípé ẹ̀yin kọ́ máa yẹn kò lè dáhùn àwọn questions yẹn náà. Gbogbo question tó ń béèrè, ó kàn ń yípo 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 ni, kò lè dáhùn ẹ̀, ó ti shoot ara ẹ̀ lẹ́sẹ̀. Gùrẹ́sì gan, ó ń bá sọ̀rọ̀ lẹ́ẹ̀kan náà, kò lè dáhùn question tó ń bí.
Kò sí question tó bí bíbá ilé mi kó dáhùn.
Vanguard náà tó ń bí lọ kó dáhùn. Ó mọ nǹkan tó ń ṣe. Ṣẹ̀rí táwọn èèyàn bá ti wà níbi tó ti calculate, I'm very sorry to say this, ó dẹ̀ yí pé a lot of people tó wà lórí justice, wọ́n ti calculate assessment ọmọ yẹn, wọ́n ti wo iye tó worth, wọ́n ti wo pé ah, ibi owó wà báyìí, tá bá gba báyìí, báyìí la ṣe lè make bí báyìí.
Báwo la ṣe lè rélé ìmú? Báwo la ṣe nǹkan tẹ́lómi bá wá sórí social media yẹn láti máa súnmọ́ bàbá yẹn nìyẹn. Wọ́n á fi ₦1 tán bàbá yẹn jẹ, wọ́n fẹ́ gba ₦5 lọ́wọ́ ẹ̀. Wọ́n fẹ́ wọlé sí bàbá yẹn lára láti lè mọ nǹkan táwọn lè gé níbẹ̀ ni. Kì í ṣe pé wọ́n wá láti wá ran bàbá yẹn lọ́wọ́. So ibi tí wọ́n bá ti pọ̀nà yẹn bá ti dí, ara máa kàn wọ́n. Òun ló ń ṣe irú òun yẹn ló ń ṣe AIT television tó yẹ kó lọ dá AIT sílẹ̀, kó lọ máa kó fáwọn family ẹ̀ nílùú ẹ̀. Ẹ̀ náà wọ́n ṣe social media náà ń ṣe AIT.
AIT
Wọ́n bá ti rí, wọ́n fẹ́ milk àwọn èèyàn ní, wọ́n fẹ́ milk àwọn èèyàn ní. Tó bá ti rí pé ọ̀nà yẹn ti tó ti dí báyìí, wọ́n á wá wà so offensive, wọ́n á wá máa kanra bí ajá elékuru. Nǹkan tó ń ṣe wọ́n nìyẹn. They know what they are doing. So wọ́n dẹ̀ believe pé bàbá yẹn bọ́ ṣe rí yẹn, wọ́n rò pé bàbá yẹn gọ̀ ni. Bàbá yẹn gbọ́ a lot of us tó wà lórí social media lọ. Kéèyàn máa sọ pé Shitu, as old as Shitu is and as old as is on in the bar, come, ẹni tó ti lò more than 25 years in the bar, kẹ́ sọ pé kò mọ nǹkan tó ń ṣe, ẹni kó pònú lẹ́lòmíì. Ẹ wo Shitu yẹn, Shitu jẹ́ pé is a criminal lawyer, ẹni kò mọ nǹkan tó ń ṣe.
Èmi ti nìkan.
Ẹ mọye àwọn tíṣù, àwọn case tí ti ṣe ní Nàìjíríà yẹn, wọn ò tí bí ẹlòmíì láwọn wèrè tó ń sọ̀rọ̀ yìí tó máa wá sórí social media, tó máa sọ pé àwọn ọmọ right, àwọn ọmọ left. Shitu bó ṣe wà yẹn, ó ju àwọn judges míì lọ. Tó máa àwọn judges míì máa face irú àwọn Shitu yẹn, wọ́n máa bẹ̀rù lórí ìjókòó tó wà ní láti dájọ́ gan sef. Yẹn lẹ́nu kan wá dé sórí social media, Shitu doesn't know what he's doing, he doesn't know. No, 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 no. Tó bá tẹ̀ charge wọn wípé okay, coroner inquest, that is ó normal. Ó lè jẹ́ okay, coroner inquest o, ó lè charge. Then tó bá fẹ́ lọ sí criminal court, ó lè charge. That is business nìyẹn. Ẹ mọ nǹkan tó jọ arise, but kò kọ́ anybody on social media láti wá máa sọ pé Shitu ò mọ nǹkan tó ń ṣe. Ọpọlọ ẹlòmíì ti yòrò, ọpọlọ ẹlòmíì ti yòrò. A lot of gbogbo àwọn judges tẹ́ ẹ rí yẹn, ẹlòmíì ò tó àwọn sáà yẹn nínú wọn, but judges wọn sáà yẹn nínú wọn, but judges sáà yẹn, àwọn wà after 10 years, 15 years ló máa fún wọn ní SAN. Wọ́n sínú àwọn judges yẹn. Àwọn judges míì lè wà ní magistrate court, ó lè jẹ́ bó ṣe ṣe tán ní school, tó ti ṣe law school, tó ṣe everything, ló máa apply fún judge, ló máa apply fún judge. So tó bá dẹ̀ ti apply fún judge, tó bá ti gbà, ó mì pé ṣó senior SAN nìyẹn ni? Kò senior SAN. Professional line tiẹ̀ nìyẹn. Is I'm beg to apply, is government employment ni wọ́n.
Thank you, Prince. Ẹ ṣé gan ni. Thank you
So wọ́n yàtọ̀ sí àwọn SAN tẹ́rí ẹ̀.
Ẹ ṣé gan ni, sir.
So Nìyẹn, jẹ́ ká máa ṣe sùúrù.
Thank you so much. Àwọn èèyàn pọ̀ ń sálẹ̀. Ẹ ṣé, sir. Yes, sir. Ẹ ṣé, sir.
Okay, all right.
Àwọn èèyàn pọ̀ ń sálẹ̀. Yes, sir. Yes, sir. Ṣé mo lè drop yín, sir?
Yeah, ó lè drop mi. Yeah, ó lè drop me.
The East Talk. Good evening. The East.
Ó gbèrègbèrè. Ah, ṣé ṣò ti ya parí náà nìyẹn? Orí òyà ṣì máa continue ní o. Yeah. Ah, ní àwọn ṣe enjoy yín ni tó yín fẹ́fẹ́rẹ́ mi ṣé jàre kí ọmọ mi. Me, for now, I don't have anything much to say.
Akànní ṣọ̀rẹ́ o.
Let me mute for now, ma. I will talk later, some minutes.
All right. Mummy Detola, ẹ̀tẹ̀ yín tẹ̀ ti sọ̀rọ̀ tí yín. Mo fẹ́ kọ́ àwọn èèyàn wá sókè.
Can I give my goodbye and go down?
All right.
Can I say my goodbye and go down?
Okay, go ahead.
Okay.
All right. I want to bring people up.
Okay. You see this failed project, since the day they introduced this failed project on that online rehab center, I knew they have introduced Lucifer.
Comfy, ẹ ṣé gan, God bless you. Let me go down, ma. I want to go down for other people. Thank you so much, ma. God bless you.
Thank you, Mr. Bayo Billions. Ẹ ṣé gan ni. Thank you so
Since the day they introduced this failed project, I knew they have introduced Lucifer in this justice. This one wey do mouth like overcooked porridge, this idiot porridge, like wey do it's See this, e go go back, e go go back to that coma, and na God go carry am back to that coma, and e no go wake am up again. That coma when e dey dream before, when e say e go, e no go wake up when e go to that coma. I pity all those girls that he is deceiving online. The same thing he's doing to those young girls, the same thing he did to four to those. Oh God. The same thing he did to Four Bottle by promising her. Oh God, my voice, okay. By promising her, and then later, oh God, my voice, okay. By promising her, and then later, why am I echoing? By promising her. Okay, can I talk now?
Hello?
Why I'm echoing?
You can talk.
The same way, the same way.
Hello?
Why I'm echoing?
You can talk.
The same way, the same way.
Sister Comfy.
Can I talk now? Mommy Jibe, please. Mommy Jibe, please. The same way he promised that four woman that made her to be praising him that, ah, this one has money, this one has that, to the extent even when she told him that I don't want to go on that Abuja trip, that my husband, he has the God to threaten her that I give you 2 hours to come here, as if say now you go carry cola, go give him mama and papa, make them marry am for you. This one wey do belle as if person will swallow one drum of beer. When they introduced him that day on that online rehab center, when they introduced him, if you see the way he spread his big belly, be yarning rubbish. He do face as if we don't even know the type of animal he is, and he call himself a man. That thing that you are finding on Baba Mohbad, if you don't leave Baba Mohbad's name, that thing you are finding, you will collect it. And by God's grace, if you people do not leave this man alone, all of you that are unnecessarily dragging this man for no good reason, all of you will experience that thing you are finding. All of you will experience what he is going through, so that you will know the happiness he's having. Since you people say he's doing it for clout chasing and he's doing it for money, may God also give you this opportunity that he has now, so that you people will be also doing the clout chasing and be enjoying the money he's enjoying now, so that all of you will enjoy that thing. All of you will enjoy the enjoyment he's having.
Thank you so much.
Kò ní dáa fún olórí burúkú, ó ní jèrè.
Thank you so
Make I give all Mommy,
Who taught you to speak? Who taught you to speak Yoruba? You are going to pay.
Make I give all the Yoruba friends I know. I won't give all the Yoruba friends I know first.
You are going to pay. You are going to
I forgive you because you dropped me and I
No, I deliberately dropped you. Mo dẹ̀ sọ fún yín, mo ní Mommy G babe, I'm dropping you.
Yeah, you said that.
I deliberately did that.
I know that. Today is fire for fire. Today is only Michael's day, right? And I have to tell everyone for free, whether you want to believe or not. Most of us in this justice for Mohbad, God brought us for a reason. We are not fighting only physically. Even we are fighting the spiritual battle. And I will tell you, so maybe some people will bear me witness. On Latisneh's platform, the first day I met this man on Latisneh platform, the spirit told me, ó ní ègbé ẹni tẹ́ jẹ́ Yorùbá níbà, ègbé lẹni tí wọ́n fi rán tí ò sọ, ègbé dẹ̀ lẹni tí wọ́n fi rán tó fi sọ. That no, this man is an evil, is up to something. And I called him that day. That time I was not on TikTok. I called him through the Facebook live. And I said, oh, this chairman, God is telling me something that he's not faithful, he's a snitch, he's not a true, sincere person. A lot the panelists, no, he only not, they will attack me, and I didn't say anything. It was after maybe 3 weeks, a month, Latisneh called me himself on his live show. He said, oh, Wọ́n máa ń pè mí mama, I don't care. Ah, ẹ má bínú. Like you said, it is true. I don't know what happened that time. They are seeing this man messing up. And I said, well, it is not me, it is God. You see this man that is coming and he said he's ready with his gbẹ̀túgbẹ̀tú, bàbá oníjàpá mẹ́ta. Honestly, ó máa jẹgbẹ́ àdàbí tí Ọlọ́run ò bá sí ní òkè. Tọ́lọ́run dẹ̀ ń bẹ. Àdàbí tá fi kọrin for Baba Mohbad. I know Baba Mohbad is a CNS too. Àwọn orin tí a kọ ní àyájọ́ èní fún Holy Michael Day fún ìṣẹ́gun ìdá abamáyì ẹgbà bẹ́ẹ̀ àti gbogbo àwọn tó ń support ẹ̀ fún evil. He's giving them money. That is why it was quickly evidence àwọn tẹ fún lówó dà. It's the spirit, is not me. Torí gbogbo ìjàpá tó gbé síta àbí oògùn àti tóníkọ́lọ́mú wá, mò ń sọ fún ẹ, bólúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ ti ń bẹ, Ọlọ́run àwọn ọmọ ogun, wàá rí fìrífìrí ní tó máa ṣe sí ẹ. Bí bàbá wa kan ṣe sọ, inú ilé ẹ ní gbogbo kinní yẹn dà sí, ó dẹ̀ máa rí repercussion yẹn fúnra rẹ ló máa jáde, ló máa sunkún wá. I'm telling you. Gbogbo eléyìí tó wá ṣe bóbòbò táwọn chessman náà, whatever chessman ó, èmi ò fẹ́ mọ orúkọ tẹ̀ ń jẹ́. I know they say your name is Adéwálé Oyinlọ́lá àtàwọn tó ń bò, èmi náà gbé gbogbo fún mi, mi ò gbórúkọ mi jáde, but Ọlọ́run àwọn ọmọ ogun mọ orúkọ tí ẹ̀ ń jẹ́, á dápàṣọ yìí, á nà ní ẹgbàá gbígbóná. You think it's a joke? Then every time they were asking you questions, you are twisting them, he came insulting people and he wants to feel like King Kong. Ẹni lẹ́lẹ̀ ni ẹ o, Ọlọ́run ọmọ ogun ló sọ bẹ́ẹ̀. Ó fẹ́ máa gbé ẹ ga sókè sórí mission tó bá wà, ìwọ́n máa fail. You have done the Abuja failed mission. He came again the third time, bóyá the fourth time. Bàbá ẹ̀ ò ní mú jẹ tí ò bá ya wèrè, èmi ò ní ní kó kú. Ìwọ ló ní o fẹ́ kú pé you said they will get Mohbad for Mohbad behind you after your demise. You said it. Ìtẹ́ mi sọ fún mi ni mo sọ fún ẹ, because we heard your voice message pé wọn ò lè rí gbà. Then I now ask the Holy Spirit, kí ni ìtumọ̀ ẹ̀yin yẹn náà máa gba justice fún Mohbad lọ́kọ́lẹ̀? You are, it's not human being. You see some people that are animal in human skin. Gbẹtúgbẹtú ẹran tó lọ gbé wá, ẹran màálù tó pa, tí Ọlọ́run ò tẹ ní ẹran, tí ò tẹ ní ẹranko, tí wọ́n wá ní wò gbẹtúgbẹtú, you believe in that? Wàá mọ̀ pé Jésù tèmi believe in it, ó jù wọ́ lọ. Ọmọ Ọlọ́run alààyè, ògo ògo, ẹni tó ní agbára láyé àti lọ́run tó fi fún òun ní ọ̀rọ̀ tó fi dáyé ayé àtọ̀run. Wàá jẹ́gbẹ́ chairman bàbẹ́ àtàwọn tó ń gbè lẹ́yìn ẹ̀ tó ń fún lówó. You are giving them money pé wọ́n ní kó bá bá mi lẹ́yìn kọ̀ọ̀kan máa finish gbogbo yín. Honestly, ìkànnì ẹni ẹ̀kọ́ ṣé níbi tó ti rán ẹ wá, you are too small. Go and tell them you ò lè jẹ́ṣẹ́ yẹn nítorí ẹ fi sọ̀rọ̀ ibi sórí ẹ̀ àtàwọn tó wà nílé àtàwọn ọmọ ẹ̀ àtìyàwó àtẹ̀bí ẹ̀, bó ṣe máa jẹ́ fún ẹ nìyẹn. I won't say more than that, Sister Comfy. This man is going down very soon. Ẹ lọ kọ sílẹ̀. Ọlọ́run fi wọ̀n mí ní life from ẹ lọ bẹ̀rẹ̀ lọ́run láti sinena. He called me on the line and they were begging me, ah, inter sorry, but still they are still mingling with him, one dance with him. Tẹ́ ẹ bá gbàgbá bá ṣọ́ra, ẹ gba ọ̀rọ̀ Ọlọ́run. This is warning, this is warning to you. Ẹ lọ ṣọ́ra gbogbo yín àtẹ̀yìn tẹ́ ẹ̀ ń hide tẹ́ ẹ̀ ń ẹ ṣe mọ̀ ní. Thank you, thank you. I will stop here. Thank you, ma.
Ẹ ṣé, thank you so much, G-Babe. God bless you for that. Ẹ ṣé gan ni. Lone Ranger, ẹ kúrọ̀lẹ́ máa. Lone Ranger, ok, wọn sí ń bẹ̀. Ọmọ Jésù.
Ẹ kalẹ́ gbogbo ilé.
That lady
Ṣé ẹ̀ ń gbọ́ mi ṣá?
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Do pass sef in one, e she really busy mo we see give am. Chairman just give them wetin they dey find because we are not.
Me J J tó gbáski, she's even here. You see, I no go talk for your back. Abeg come up, ma invite her. I will never say things at your back. I wan say am for your front. When I came across this video, I felt it sounds very funny to me. And me and this network go fight today. Mami, ẹ káàsán mà.
Ẹ káàsán, network yẹn ò dáa. Network yẹn ò dáa.
Yeah, ẹ má bínú. Ẹ jẹ́ n kọ́kọ́ gbé yín sí big screen náà. Ok, mò ń gbọ́ yín, mo mọ̀ pé network mi poor somehow. Màá sáré dọ́gbọ́n sí network yẹn ń sìn.
Fẹlá, Fẹlá.
I came across one of your video, ma. Inú mi dẹ̀ dùn bí mo ṣe rí fídíò yẹn because Yorùbá a máa ń pòwe kan pé jagunjagun. I need to switch from Airtel to buy network. My wife don tell me say, Queen say Arifa dey call am mobile network and na mobile network. Man no dey call am ordinary network, say e dey confuse am. Make I look for way so that I go fit hi omo. Somebody hold on. Mummy J, ẹ jọ̀ọ́, ẹ hold on ma. Ẹ fún mi bí 30 seconds. Ẹ jẹ́ kí n sáré, ẹ jẹ́ kí n kàn gbé sí Glo. All right. Sorry, I muted. I'm trying to work on the network, and I think it's better now. Mommy J, ẹ káàsán mà. Ṣé network yẹn yàtọ̀ ń sìn mà?
Ó ti yàtọ̀. Ó ti yàtọ̀.
Ẹ ṣé mà. Thank you very much ma. Yorùbá will say jagunjagun tó lọ sójú ogun. Ó wá délé, wọ́n ló pa èèyàn mẹ́fà lójú ogun. Ó gbàbọn mẹ́fà, ó pààyàn mẹ́fà. Ó tún wá délé, ó tẹ ọmọ adìẹ mẹ́fà pa. Ó dẹ̀ jẹ iyán àkàsù mẹ́fà. Àwọn àgbà ní tí ojú ò bá tó togun, ojú tó tilé. I came across one of the video níbi tẹ́ ti sọ̀rọ̀, and fídíò yẹn ó ní í ṣe pẹ̀lú nǹkan kan tí mo ti gbọ́ rí, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ tún bá mi tan ìmọ́lẹ̀ díẹ̀ sí mà. Ẹ jẹ́ kí n play fídíò yẹn so that ẹ lè.
Kẹ́ tó play, kẹ́ tó play.
Má di oògùn sínú ó di oògùn sínú tó bá ti mú ò
Ṣó yé yín?
Kí wọ́n ṣe wọ̀n.
Tí
Mò ń gbọ́ yín báyìí. Mò ń gbọ́ yín mà. Nǹkan tó wà nínú fídíò yẹn ni pé Mohbad Travel kúrò Nàìjíríà. Wùmí ló bá pack àwọn luggages ẹ̀. On his way to the airport, Mohbad decided to check the luggages because maybe he did not trust Wunmi or maybe he is not comfortable with, maybe he did not trust Wunmi or kò wà comfortable pẹ̀lú nǹkan tí Wunmi pack fún. Ó ṣàbà olóògbàgbé òun ẹni kò lè padà sí, kò lè lọ ṣó yẹn mọ́ láti padà sílé. Ah, màámi, mo fẹ́ kẹ́ bá wa tàn mọ́lẹ̀ díẹ̀ sí.
Ẹ mi ò dẹ̀ ní sọ̀rọ̀ tó kò jẹ́. Èyí náà fẹ́lẹ́ ti gbọ́ nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀ rí. Tó bá tí ò bá dẹ̀ rí bẹ́ẹ̀, kó bọ́ta àbí kó gbọ̀dọ̀ lọ́ọ̀yà ẹ̀ lọ, kó kọ̀wé kó pè mí lẹ́jọ́. Mo sọ, mi ò dẹ̀ kó jẹ́, bó ṣe ṣẹlẹ̀ nìyẹn.
Bíbélì sọ wípé olódodo yóò láyà bí kìnìún. Ẹ ti dá mi lóhùn, màmí, ẹ ti dá mi lóhùn, and mi ò ní press further because your voice sounds, you really need rest. You really, really need rest. Mi ò ní any reason láti tie yín down láti máa béèrè unnecessary questions. No, I won't do that. You really, really need rest. You need rest. So I want you to just go and relax.
Ọlọ́run máa dalé àtọ̀nà gbogbo wọn báyìí, Ọlọ́run máa dà wọ́n láàmú. Agbára Ọlọ́run.
Bẹ́ẹ̀ náà ló dẹ̀ máa rí lọ́lá ìpè méjì Ọlọ́run. Ọlọ́run á da ilé àtọ̀nà gbogbo wọn láàmú bọ́n ṣe ń da gbogbo ayé láàmú, tó ń dà wá ríbaríbo, tó ń dà wá sọ́tún, tó ń dà wá sósì. Bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe ní jẹ́ kí kankan nù wọn kọ́ nísinmi, wọn ò ní nísinmi. So thank you jàre, ẹlẹ́jẹ̀ mọ́mí j ẹlẹ́dàdì dádì ńkọ́? Ẹ bá mi kí wọn. Àrífà happens to be the first person tí àwọn èèyàn gbọ́. Mo gbọ́ orí platform náà ti kọ́kọ́ gbóhùn Daddy J. Ẹ bá mi kí daddy. Mummy, ẹ lọ relax. If I need you, I will chat you on TikTok. I did not have a personal phone number.
I'll be in the comment section.
Okay, no problem, ma. Thank you very much, ma. If I need you, I will call on you. Let her be at the comment section. She's still with us. Thank you very much, ma. I really, really appreciate that. That answer goes a very long way. Muna no mind NEPA. They don't do what they knows how to do. That answer goes a very long way. It's an answer that I personally have been looking for way to get yes to it. When I heard about that, it was of recent when I got released. That was when I heard about that information. That Arifa, don't be surprised. This girl is not innocent. That there was a time Mohbad wanted to travel to the UK, and on his way, inside the car, on his way, you know, say Mohbad like Prado, you know, they rent any other car, na Prado, Prado. Then on his way to the airport, it was like, on my way to, make dem no go package for put for your okay. And he discovered there was an exhibit in his bag. AGS, please mute your mic. I think your network is poor, AGS. Okay. Sugar Blaze, please mute your mic. That's my sis. Sugar Blaze, please mute your mic.
And on their way, they discovered that there's an exhibit in Mohbad's bag. Ah, who does that? Lollipop, please mute. Ah.
Ah, Lollipop.
Lollipop ni mo rí. So, in the bag, he discovered there's an exhibit. Hey, who does that? Mo was extremely pissed off. And he decided to turn back. And immediately, he went back home. The person don't even tell me whether he later go for the journey or not, but I was told he go back home. Then I still want to keep that to myself, still seeking for one or two things to back it up as well. But now that Sister Karimo came out to let it known to the world that, wait, oh, this is what happened some times ago. I was shocked. Immediately, I put a call across to the person. Wait, did you talk to Sister Karimo? And she said, no. I said, no, I'm not. Ah. I said, I don't get her contact now. I come forward the video, give the person. The person come dey tell me say, Arifa, do you think I'm joking? I'm not lying now. This is what happened. This girl has once planned for Mo to be jailed. And God help Mohbad. Maybe he's vigilant or he did not trust Siwa. That is how he escaped that plan. I was like, wow. This is crazy. That is why I'm kind of saying, if the police are listening to this and they are seeing all these things on the internet and they are yet to call this girl for special press release or press conference, press meeting, and open questioning, something is wrong. Sugar Blaze network is poor. His network is bad. Our network is bad, right? Things are not going the way it's supposed to. Who are the people that are covering this girl from questioning? In another video, Sister Karimo said there's Abuja hand involved. There is Abuja involved. Princess J, yeah, there's a bit noise where I am. You know, Nigeria with party. Nigeria and party na 5 and 6. Then they do party there, so the noise dey come. Ah, Sugar, please, please mute your mic. So, Abuja connection is involved. You understand? Abuja connection is extremely involved. Now that the Abuja connection is involved, what are we to say? If they are finding it difficult to deal with this kind of case, a very straightforward case like this, then which case in particular are they going to resolve? There is one funny thing people don't understand in this game. When Tolani came out and started laying curse on Karimo's children.
Ṣé rí ọmọ yẹn, prophet ni.
Ara fún ó ṣàtú ẹrù yẹn kó tó dé airport. Ọmọkùnrin yẹn tú ẹrù yẹn, ó bá ọjà nínú bọ́ọ̀sì ẹ̀. Òun ní ìwọ ló di bọ́ọ̀sì yẹn, wọ́n ló pàṣẹ aṣọ ọkọ ẹ̀ fún travelling yẹn. Ọmọkùnrin yẹn wá tàn padà, kò lọ travelling yẹn mọ́, ó padà sílé. Ìgbà táwọn ẹbí ọkọ ẹ délé, wọ́n lé ẹ jáde ni, wọ́n lé ẹ pátápátá. Ẹ̀gbọ́n ọkọ ẹ ọkùnrin kan, ó gbégbá tí fún ẹ lẹ́sẹ̀kẹsẹ̀, àbí wọ́n ní mo pọ̀ ó tó di pé ẹ tún parí ẹ̀. Torí wọ́n bí ẹ wọ́n ní báwo ló ṣe dé ní bọ́ọ̀sì ẹ̀, ìwọ́de ló di ẹrù. Ẹ kọ̀ǹtínú ẹ̀jẹ̀ máa sọ̀rọ̀ torí ẹ̀.
Now, if oh my God. Thank God, it's the network, jare. If CY has been going this far with Mohbad before, what position will these people defending Wunmi, what position will they hold on to? What position will they hold on to? What exactly picture are they putting out to us? What do they want us to know? Because she's not innocent. Even the police officer said she's not innocent. I pledge to Nigeria, my country. And every day, every night, these people, the only thing they know how to do is to come out to shape for people, curse your papa, curse your mama, curse your generation. This is the only area they are extremely specialized. Call them out, ask them only one intelligent question. They go bust everywhere with curse. There was a call that leaked out some time ago when Tolani was talking to somebody on WhatsApp call, saying the day that my Mama Mohbad dey there, that even Wunmi, that girl is not straightforward, jare. No mind that girl. That girl can lie. These are the same set of people that is supporting this lady. What are we up to? What exactly is going on in this justice for Mohbad? What exactly, what is the issue? Why, what is, I don't know. Okay, Sugar Blaze, I still get the video. Thank you very much. I beg. Play that video if you get am, abeg. Sugar Blaze, if it is very close to you, let me know. What exactly is these people covering? What are they up to? What is really going on? Wetin dem dey cover? What is there wey dem no wan make see daylight? They say fight dey inside house. Your elder sister is putting a question to you. Wunmi, Wetin spoil the railings wey dey una house? One local dirty boy. Wetin dem dey call that boy? Damola. That one come outside tell us say the railings don spoil tey tey. Forgotten they took picture there on Sunday while preparing for the show.
Jesus.
Forgotten they take little video there at the railings on Sunday while preparing for the show. You understand? But I don't know why they always find it difficult to ask this girl a very simple question that will lead to the truth. Somebody has came here today and comment, "Karimo, what fine Mohbad?" No, she's not in the position to be questioned that way. She's not the one to be asked that kind of question. We should put that question to CY. Wunmi, wetin kpai Mohbad? Tell us. After I call on Sister Karimo that night when people share the light to her and she came and she put more light that Arifa mi ò parọ́, owó Mohbad wà lọ́wọ́ Ìyá Túndé. These people know what they are doing. So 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 amount náà ti kọ́kọ́ gather, iye báyìí iye báyìí ti wà lọ́wọ́ oníkálukú. We are still confused. You went to see somebody in private and the person welcome you, talk to you, and you both talk amicably. And the next thing you will do is to come online to go and talk about the person and to expose the person, to bully, to this, to that. Don't worry. Your own turn dey come. I ask am, "Is this a threat or what?" He say, "No, no be threat. But me, I just dey call you to order. Things are not done that way. Blah, blah, blah." I let am know say, see, I still stood my position and I go still stand firm, hold on to my position. You see, all this splitting hair, it's nothing compared to the question we're asking. Wetin kpai Mohbad? The reason why I make that move is just to, they call am motive. It is to know if at all Mohbad's money is in their hands and the money is so huge that it is enough reason for them to execute that boy. Na every angle we wan touch, we no go allow anybody just dey on question now. We're going to question everybody. Absolutely everybody. And at this particular point in time, what they tell me then was, they did not want the issue out, this blah blah, because Karimo is envy of Wunmi. And I ask, as how? Put more light. They said Karimo is envy of Wunmi because Karimo is the one feeding the family, the breadwinner of the family, as the first person that first of all traveled out of Nigeria. So she has been the one taking care of the family. Immediately, Karimo discovered that Wunmi has gotten a very good husband and likes of Mohbad, and they are now okay. Karimo became envious of Wunmi. Karimo became angry.
And that is why Karimo and Wunmi does not go along. It got to a stage where Karimo literally called Mama Tunde that it's been a while, you did not call me now, you people did not talk to me, you did not ask me anything. Okay, I want to pay your daughter's school fees. And she paid. I believe that story.
Arifa, Arifa, ẹ má bínú pé mo kọ́ ti lọ. Ẹ̀yin obìnrin tẹ́ ń gbọ́ mi, tí inú yín bá ti pọ̀ jù, ẹ lọ máa dínkù. Ẹ lọ dínkù o. I always call to make sure everybody is okay. Tí n bá ń sọ̀rọ̀, mi kì í gbóhùn Túndé. Ìyá Túndé, tí n bá ń sọ̀rọ̀ ń gbà mí, mi network o, network mi. Tí n bá ń sọ̀rọ̀ ń gbà mí. Network, network.
Tí inú rẹ̀ yín bá ti pọ̀ jù, ẹ lọ dínkù.
Ṣé ń gbọ́ mi, Arífá? Ṣé ń gbọ́ mi? Tí n bá ń sọ̀rọ̀ ń gbà tí mo kí gbogbo àwọn ọmọ yẹn, mi ì gbóhùn Túndé.
Mò ń gbọ́, mò ń gbọ́.
Ah, ah, níbo ni Túndé wà? Kí n máa ń gbóhùn Túndé. Níbo ni Túndé wà? Tí n bá kí gbogbo àwọn àbúrò ẹ̀, mi kì í ròhun. Ah, ó lóun ò rówó school ẹ̀ san, bàbá ẹ̀ ò sanwó school, òun ti lọ já sí ọ̀dọ̀ ẹ̀gbọ́n òun ní Odò Ògbólú. Mo ní à, ọmọ tó jẹ́ Èkó lọ ti lọ gbogbo school ẹ̀, wá lọ fi sódò Ògbólú. Èló lówó school? Èló lówó school ẹ̀? Ó ní à.
I guess some people are there talking to her, so she's trying to give response to them. That's why she's kind of muting her mic. Now, this is the same story that leads to the part of that money aspect, saying the greatest issue that is now ongoing between two of them is the fact that Karimo wanted to borrow the money contributed for Liam. I came across the conversation today, so I was kind of, ah, this one. Yeah, carry on, man.
Wọ́n wá ní bàbá wọn ò sanwó, ṣàṣepé fún bàbá Túndé. Mo ní okay, ẹ lọ wá school, iye tí gbogbo ẹ bá máa parí. School tó jẹ́ pé, ah, network, school tó jẹ́ pé tóun gan bá lówó ẹ̀ lọ́wọ́, kò lè mọ́ ọmọ yẹn lọ. Ó mọ́ ọmọ yẹn lọ. Mo fi bí 200,000, mo fi parí school yẹn nígbà yẹn. Mo dẹ̀ wá ń san eighty some, ó dà pé 88,000 every term. Every term, instead of kí n san 88,000, màá kó 100,000 lé ìyá Túndé lọ́wọ́. Mo rán ìgbà tó máa fọmọ yẹn sí school yẹn, JS3. Mo dẹ̀ rán ọmọ yẹn láti JS3, mo rán dé SS3. Ọmọ yẹn ṣetán SS3, mo sanwó WAEC ẹ̀, ó ṣe WAEC, special center ló gbà, ó ṣe WAEC. Ìgbà tó tún ṣetán, ó tún lọ enroll sí TASUED. Owó acceptance fee TASUED, mo tún san. Ọlọ́run ọba mà ló yọ mí. Ṣèbémi ti ní lọ́kàn mi pé màá tún bẹ̀rẹ̀, màá tún máa sanwó TASUED lọ. Because tí ìyá Túndé bá máa wí, tó bá máa fọ̀, á ní Túndé, ìwọ ń tiẹ̀, ìyá Jordan kúkú ti adopt ẹ. Ọmọ mi, ọmọ ìyá Jordan Lọ́ máa ń pe Túndé nínú family. Wọ́n á ní mo ti adopt ẹ̀. Nǹkan tèmi dẹ̀ ń ṣe ni pé kí n mú ọmọ èèyàn kọ̀ọ̀kan nú wọn. Àbúrò mẹ́rin àti ìyá mi, márùn-ún ní gbogbo wọn. Kò wá sáwọn márààrún yẹn tó pe aago mi, tó bá ẹkún dọ́dọ̀ mi, tó bá máa drop call yẹn báyìí. Wọn ò bá ẹkún yẹn lọ, ẹ̀rín ni máa ń fi sí wọn lẹ́nu. Ìyẹn gan lásán ti tó. Tí n bá wá ṣe ìlara Wùnmí, kí alájọbí kó dáa fún mi. Tí n bá ṣe ìlara Wùnmí, ọyàn tí mo mu tó mu gbẹ̀yìn. Ah, ọ̀tún Arífálá, ṣùgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà lẹ́yìn tí yín. Ẹ mọ̀ pé àdàbí jà ju ògùn lọ. Kì í ṣèpè, kì í ṣèpè, kì í ṣèpè Ọlọ́run ọba. Tí bá yẹ kémi lèmi wú wọn tí mi fẹ́ kó dáa fún ọkọ Wùnmí àti Wùnmí bó ṣe dáa fún mi, ẹ alájọbí á dáa. Mo gbọ́ nǹkan tó ṣẹlẹ̀, mo tara ṣàṣà, mo kẹ́rù, mo kẹ́rù wálé, mo náwó, mo nára, mo dẹ̀ lára ẹ̀ náà ni. Àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ má yẹ kí n divert kínní ṣe get. Nǹkan tí mo wá sọ, ẹ̀yin tínú ilé yín bá ti pọ̀ jù, ẹ lọ dínkù o. Màá dédé ṣe mọ̀ bóyá mo ṣiṣẹ́, bóyá mo faṣẹ́ ní ọ̀sẹ̀ kan tó wà lọ́wọ́ mi, ṣe get. Màá tún wò pé, ah, Ọlọ́run ṣe, kí ni mo fẹ́ jẹ nínú ilé yìí tí ò sí? Kò sí nǹkan náà nínú ilé mi ló ń jẹ tí ò sí. Ọlọ́run ọba kẹ́ mi láàyè tèmi. Màá wá mú fóònù, màá ní ṣe wà okay. Màá pe ọmọ ẹ̀gbọ́n, màá pe ọmọ àbúrò, màá ní ṣé kò sí nǹkan kan bẹ́ẹ̀ yẹn, ṣé everybody wà okay? Ọkọ ìyá Túndé fún ẹ, bàbá Christiana, máa ń díjọ́ pè mí tó bá wà pẹ̀lú àwọn ọlọ́pàá ẹgbẹ́ ẹ̀. Adéyàyà Jọ́dá, mo wà pẹ̀lú àwọn tèmi, a fẹ́ ṣe fàájì, 50K, 100K tí màá ní kó fi rọtí pẹ̀lú àwọn ọlọ́pàá ẹgbẹ́ ẹ̀. Èmi lèmi máa ń pè lóòótọ́, wọn ò parọ́, wọn ò parọ́. Ṣé kò sí wàhálà ń bẹ̀ yẹn? Ṣọ́wọn ọmọ yín wà okay? Ṣẹ́yìn náà wà okay? Ó yẹ gba 50 yìí, ọmọ ẹ̀gbọ́n, ọmọ àbúrò, àìmọye ọmọ àbúrò ìyá mi, èyí tó lọ sí Ǹdẹ̀gbẹ́ University, tí wọ́n máa pè mí báyìí, tó jẹ́ pé màá tún fún wọn ju iye tó béèrè lọ. Èyí tó wà ní Ìlésì, tó wà káàkiri, wọn ò bá ẹkún dọ́dọ̀ mi rí, kán bá ẹkún yẹn padà láyé àfi ayé mi tí mi ò mọ̀ bọ́ ayé tajọ wáyé kí Mohbad tó kú, wọn ò bẹ́kún dọ́dọ̀ mi kọ́ bẹ́rin padà ní. Ìyẹn ló máa jọ́ọ̀jì wọn. Mo dẹ̀ ti kẹ́kọ̀ọ́. Béèyàn béèrè lọ́wọ́ mi gan, màá rò ó kí n tó ṣe é. Débi tí màá wá dédé gbé aago máa béèrè pé ṣé kò sí nǹkan kan, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ má ronú o, ṣé everything wà okay? Ẹ continue, Àrífà.
Àwọn àgbà sọ pé life is a teacher. The more you live, the more you learn. If somebody can be doing this, you pick your phone, you call the sister, hope everything is okay over there. Because me, I'm okay over here. Okay, is there any way I can assist you? Okay, you guys, you need this help. Okay, take, let me help you this way. And this is the same person they are now referring to as anti-justice. And at the end of the day, she's now asking some intelligent question, which none of them has ever came out to answer. Okay. Okay. This is a nice one, sir. This is a very nice one. Good. Good, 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 good. Uh-huh. Uh-huh. Ah, ah. We are heading somewhere. We are definitely heading somewhere. I'm happy to tell us if we dey do Mommy J, I got A message from somebody that is extremely part of the case and is doing very, very well, active in this case. And I'm not going to go into the content of the message anyway, but
Arifa, ẹ sọ pé èèyàn kan pè yín pé Arifa, ẹ sọ pé èèyàn kan pè yín pé ìgbà kan sọ̀rọ̀ fún yín, ẹ wá leak it out lórí social media alẹ́ ní ẹ ṣe mọ̀ mọ́.
Mami, mo ń gbọ́ yín. Bẹ́ẹ̀ni, I have the number. Màá forward ẹ̀ sí DM yín. I will forward that number to you. The person did not tell me his name though, but I have the number. And as it is, so many things has been done over that number immediately.
Ẹ
Àwọn ìgbésẹ̀ tó tọ́ wọ́n ti gbé.
Arifa, ẹ forward ẹ sí mi, màá save ẹ̀ sórí nọ́mbà mi, màá mọ̀ bóyá mo rí orúkọ ẹni yẹn lórí nọ́mbà, lórí contact mi, màá sọ orúkọ ẹ̀ fún yín tí n bá find out.
No problem. I'll forward it sí yín. I'll forward it to you. And èmi tiẹ̀ jẹ́ kó yé ni ẹ pé ibi tí a bá dé sínú ẹgbẹ́ fẹ́ dúnkòokò mọ́mọ́ ó ti bọ́. Àwọn àjọ wà lẹ́nu àjọ bèrè àjọ máa parí ẹ̀ náà ni kò sí ọ̀gbọ́n. The point is this.
Mi ò gbọ́.
Bí àwọn fọ́tò tí ò wúlò.
The point is this. Tọ́pẹ́ fún mi no know say she don unmute o. Yeah. Tọ́pẹ́ fún mi, please mute o. So, the information I got here now, that is the fact that all this life wey we dey do, it is extremely useless before. But now, since the arrest of Arifa, TikTok has been extremely useful in this investigation. Yes, it is extremely useful in this investigation, I tell you. So many videos has been sent to the police for proper investigation. Kemcard, máa bọ̀ lókè o, mo ti gbóhùn ẹ tipẹ́ o. Àyàrífà. So many videos has been screen recorded, so many hosts. Different kind of information has been given to the police on this black app. Yeah, on this black app. We are not going to be quiet for any reason. Kemcard, send in your request. When I received the call, when we want to end the conversation, the person say, well, wetin me I go sha tell you be say, I love you. You have already messed with the wrong person.
Tọ́pẹ́ fún mi, good evening. Yeah, AGM, good evening. Ifa, AGM, good evening. Ọkùnrin takuntakun, ẹni tó ń tì sí gbó tí ń tira ẹ̀ lójú ọ̀nà. How far, bro? I just dey wake up, jọ.
Àṣé ìyàwó mi ṣó ń gbà, ṣé ìyàwó mi ń gbà wẹ̀ ní tó fi ń sùn nínú time yìí?
Àlàyé wò, mo já ọjà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, òru òru dẹ̀ lọ́dẹ̀ fi ń já ọjà wa, so mo kàn fi ní yìí pé no, wọ́n láti rest. Alpha, ìyá yìí kọ́.
That's a very good one. Ajé a máa wá, a máa rí tajé ṣe.
Ní ọmọ ṣàlàyé kan. Alpha, Adigbádùn your track.
Ẹ pé ẹ̀yin méjèèjì, ẹ lọ pera yín, kẹ́nìkan má béèrè ẹnìkan lọ́wọ́ mi, ẹ lọ pera yín.
Mẹ́ta. A máa sọ̀rọ̀, a máa sọ̀rọ̀. Ọlá pé mi ìráyè lè ní mẹ́ta yìí.
So
Ẹ̀ máa pè wọ́n sí. Yeah. I dey here now. Kí ló ṣẹlẹ̀ tó lè wà ohun mọ́mí jẹ́ ohun yìí ò loud?
ẹ lọ pera yín, kẹ́nìkan má béèrè ẹnìkan lọ́wọ́ mi. No proceed.
Kí ló ṣẹlẹ̀? Mọ́mí jẹ́ wúde wúde wúde. Ta ló ń bẹ́? Ta ló ń bẹ́ mọ́mí jẹ́? Àrífà ìjọ ta leléyìí lẹ́yìn yìí o. Let me just mute for now.
Kemkas, dem no fit.
Ẹwà Àbíkẹ́mi ń kọ́ àtẹ̀gbọ́n ẹ̀ pẹ̀lú dáàdì. Ẹ kùnà ọwọ́ ọjọ́ gbà ẹlẹ́bẹ̀ẹ́ yẹn á jẹ́ pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo ẹnikẹ́ni tó bá ní kẹ́ ẹ fojú sunkún ọmọ, irú ẹ̀dá bẹ́ẹ̀ korogodo ayé á lù fún jó. Lágbára Ọlọ́run, àwọn tó ní ayé á fi irú ẹ̀jẹ̀ ẹ̀dá bẹ́ẹ̀ wọ́n máa fi ṣàtẹ̀gùn fẹ́yìn débi ìṣerere yìí ni. Gbogbo ẹni tó ní bẹ́ẹ̀ ṣe ń tan ọ̀nà tẹ́ ń tan, ọ̀nà mọ́lẹ̀ tẹ́ ń tàn yóò ń bí àwọn nínú. Àwọn tó ní ayé á fi irú ẹ̀jẹ̀ ẹ̀dá bẹ́ẹ̀ bá fi ṣàtẹ̀gùn ògo fún yín ni. Ẹ gbogbo nǹkan tẹ́ ẹ ti sọnù látọjọ́ pípẹ́ láti wákàtí yìí sẹ́, gbogbo ẹ̀dá tó bá dúró ní bàbá ní kọ̀kọ̀ níwọ̀n ọba tó jẹ́ pé wọ́n gbé wọn fóṣù 9 ìka kẹwàá ni wọ́n wá da ẹ̀jẹ̀ lé wọn lórí. Ìyá wọn forúkọ ọ̀tún dìde wá fi torí kó ọ̀sì abọ́lọ́ ṣe máa ń sọ ó fi orúkọ ọ̀tún kúnlẹ̀, ó fi tòsì dìde ńgbà tó máa bí wọn kéwọ́n ẹ̀wọ̀n ẹ̀ láyé ni wá sáyé ni. Gbogbo orú ẹ̀dá bẹ́ẹ̀ tó bá lóun fẹ́ porí yín níbi àdàbí tí ò bá jẹ gbígbóná, tí ò bá jẹ tútù inú ìyá tó bí òun ló máa rí ṣe. Ṣùgbọ́n tó bá bá ẹ̀jẹ̀ wáyé ẹ tí ìyá ẹ̀dá gbé fóṣù 9 ìka kẹwàá, gbogbo orú ẹ̀dá bẹ́ẹ̀ ọ̀run á kéde ikú wọn ni lágbára Ọlọ́run. Gbogbo orú ẹ̀dá bẹ́ẹ̀ máa tẹ̀ wọ́n mọ́lẹ̀ débi ìṣerere yín ni. Àdàbí tó bá jẹ́ pé ẹ wà ńbẹ̀ nígbà tí Mohbad máa dákẹ́, àdàbí tí ò bá ń ṣe pé àwọn ọlọ́kẹ́ fún ìrànlọ́wọ́, àdàbí tí ò bá ń ṣe talájọbí lẹ́rù. Gbogbo ẹ̀dá tó bá lóun ń fetí gbọ́ àbí wọ́n mọ òótọ́ ọ̀rọ̀ yẹn, wọ́n wá náà wọ́n ń bínú sẹ́yìn, àwọn tó nílé ayé á bínú sí wọn o. Bẹ́ẹ̀ ni gbogbo abiyamọ ayé á darapọ̀ mọ́ tọ̀run báyìí, wọ́n á wá gbẹ̀yìn níjà. Ẹ̀yin ò ní fojú sunkún ọmọ o, ẹ ní mọ sàárè ọmọ, ìṣẹ̀dá tẹ̀yin ò wá ní gbàbọ̀dè. Gbogbo àwa tá a dúró lórí ọ̀nà òótọ́ yìí sẹ̀, ta ní òtítọ́ la fẹ́ sẹ̀, tá a gbàbọ̀dè aburú, tá a gbọ́wọ́ àbẹ̀tẹ́lẹ̀ lórí ọ̀nà yìí tó pé òtítọ́ la fẹ́, gbogbo ẹni tó bá porí wa níbi aburú gbórógbódó ayé á lù fún wọn jó ni.
Àmín, àmín, àmín,
Lágbá àwọn máa gúnyán láyé báyìí, wọ́n á wá lọ gbọbẹ̀ lálẹ́ kìámà. Àwa máa gbélé ayé ṣe rere ni, ijó á máa bíjó fáwa, ìlù á máa bílù fún wa ni. Lágbára Ọlọ́run, àní fojú sunkún ọmọ. Àwọn ọmọ wa ò ní fojú sunkún wa o. A ti mọ̀ bẹ̀rẹ̀ ọmọ, àní mọ òpin wọn pẹ̀lú ògo Ọlọ́run. Agbára Ọlọ́run, gbogbo nǹkan tẹ́ ẹ bá dáwọ́lé á yọrí sí rere. Ìlú òyìnbó tẹ́ ẹ wà yẹn, ẹ máa kórè òkò wálé ni pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ ń kọ́lé àkọ́gbẹ́, ẹ tún máa kọ́ tàkọ́rìn, inshallah bìkúdà tí ń láì. Ẹ máa wọ ẹ̀yìn yín wò, tẹ́ bá ti ń wò kété ń wọlé, ẹ máa rọ́ Ọlọ́run, ẹ máa rákọ́lé Ọlọ́run lára yín. Wọ́n ń gun, wọ́n kàn ń nù, ohun wọ́n ń gbọ̀n ní jàre, they just dey feel who dey. Àwọn báwo, Ọlọ́run ló dá wọn náà, àfi tó bá tẹ̀lé.
No fit. Dem no fit.
Bẹ́ẹ̀ ni kátẹ́gùn bá dẹ̀ fẹ́ sí wọn.
Ó tiẹ̀ ti wá ta sí wọn lọ́rùn tán báyìí. Ti ta tán.
Agbára Ọlọ́run, àfi tó bá lè ta kókó yín létí aṣọ tó máa rí tí ń ṣe.
Ọ̀rẹ́ ọ̀gá wọn gan ti ń para fún wọn lá. Ọ̀gá wọn gan para fún wọn.
Inshallah, ẹ fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n lẹ̀.
Para fún wọn. But iṣẹ́ ìbẹ̀rẹ̀ ni.
Ẹ̀yin ẹ máa ka sáàmù fún wọn, ẹ máa kà fún wọn gbogbo ìgbà ni.
Màrìwò lọ rí.
Ẹ máa kà fún wọn, ẹ máa sọ fún wọn páwọn ọ̀run sọ̀rọ̀ ògo Ọlọ́run, òfurufú fi iṣẹ́ ọwọ́ ẹ̀wọ̀n.
Ó sì kú o. Àìmọye àṣírí ló sì wà ńlẹ̀ o.
Ọlọ́run ló ń dábìrà lọ́wọ́ báyìí.
Àìmọye àṣírí ló wà ńlẹ̀.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ìyẹn ṣáà máa wá fún mi kémi máa jù ú síta fún yín. Ayé yín máa bàjẹ́ sí mi lọ́wọ́.
Ó ní bí gbogbo ayé dìtẹ̀ mọ́ ẹ, wọ́n gbọ́dọ̀ tẹríba f'Olúwa kárímọ́. Ẹ̀yin ọmọ ìjọ mímọ́, ẹ dìde kẹ́yìn Olúwa. Yọ̀bí ẹ bá up the light, that water. Hallelujah ni orin rẹ.
Mi ò wá.
Hallelujah ń bẹ nínú ìṣe rẹ.
Hallelujah wà nínú
Bí ayé fẹ́, bí ayé kọ̀, má tẹríba fún Ọlọ́run.
ẹbí àìkọ́ wọ́n fún Olúwa.
Bẹ́ẹ̀ ni o,
Ṣé màá ṣe ìyá mi?
Tó ẹ fọkàn balẹ̀, no problem. Arifa, ride on. Wẹ̀yìn ẹ wò, bó ná mọ ogun, bó ná mọ ogun, wẹ̀yìn ẹ wò.
His name is Light.
Àdúrà gbà, ẹlẹ́dẹ̀ yẹn á jẹ́ pẹ̀lú ògo Ọlọ́run. Ṣẹ̀dá yóò ní gbàbọ̀dé, ṣẹ̀dá ọmọ ò ní gbàbọ̀dé, ìmọ́lẹ̀ yẹn á túbọ̀ máa tàn sí Agbára Ọlọ́run.
Ẹ̀yin ẹ tún wá fún mi, wàá wá mọ̀ pé wẹ́ríwẹ́rí pọ̀ ńlẹ̀. Ẹ ti gbọ́?
Ojú ọ̀nà yẹn ní kábàámọ̀.
Tán bá ti bí yín dá, kẹ́ tún wá fún mi.
Agbára Ọlọ́run.
His name is Light ní comment section.
Ṣé ti gbọ́?
Tán bá ti bí yàrá yín dá, ẹ tún wá fún mi.
Let me dey.
Màá ju bọ́ǹbù lẹ̀ nǹkan ilé babaláwo tẹ́ lọ parí iṣẹ́ Mohbad sí. Tẹ́ ṣe ṣètò gbogbo ẹ̀, má bá yín tú síta. Orí yín ti burú dànù. Àtẹni tó wà nù family tó ń bá yín ṣe káyámátá, gbogbo ẹ̀ ní máa tú síta. Àtẹni tẹ́ máa lọ máa gbà tí family gan máa lọ gbàdúrà nítorí ẹ̀, tóun gan máa jòbòyò bíi ti Mohbad, torí wọn ìfura sí yẹn báyìí. Gbogbo ẹ̀ ni máa bá yín tú síta.
As we speak like this, the new team, am I supposed to even talk about this? No, I'm not supposed to, and I will not. I'm not supposed to, I will not. Some people will not be happy if I should talk about it. This time around, in as much what they knows how to do is to ṣépè here, ṣépè there. We will not get time to dey ṣépè for anybody. You are not interested in ṣépèing, ṣépèing, ṣépèing. But one funny thing is this, and that is very, very certain. All the game they are playing is coming to an end. All this game is coming to an end. The music is too loud. No vex o. They dey do party very close to me, and I don lock all the window, but NEPA don carry light. If I say make I drop my curtain, see say I don black now. Una no mind me. Nigeria, Yoruba with party na 5 and 6. You understand? So na so we dey do am here. Yoruba and party na 5 and 6. So na the party dey make noise. Go go there now, go chop rice. After all, the only thing wey dem know us now na Arifa Oniresi. We go go there go chop rice. So there is a lot to come. Kenka is asking me, who is this person in your background, Arifa? Yes, let me tell you who the person is. This is Apalampa. His name is Oseni something something. That's his real name. His nickname is Apalampa. He's a musician, a drug seller that was apprehended last year and was convicted this year. And the funniest part is this guy spent only 24 hours inside Ikoyi prison and he run away. They carry am comot. They no allow the boy to spend in matter for jail finish. They spend only one day. But I never wan scatter the table now. It's not unwanted o, he no run. He no run. They do am. You know na how they take do Bobrisky own. They do am. They package am, they carry the boy comot for prison. Nobody know where him go spend him own jail. You understand? Na wetin dem do be that. So this is how they have been doing, and this is what they have been doing. But na after coroner inquest go bring all this thing out. My question is this: if CY has been setting Mohbad up, Before Mohbad die. Okay. So the problem is this: if she has been setting Mohbad up before Mohbad kpai, then how would the people defending her going to defend this allegation that Mohbad is preparing to travel abroad and see why went into the room to pack the clothes and planted drug into his bag? There I started sensing the kind of connection this little girl have. Remember the likes of what is this goat called now? Oh, Dawa Class. The likes of Dawa Class Osha, back then when they are talking about this girl, they said this girl is into drug. That this girl is into drug and the girl is feeding Mohbad out of the money she's making from that drug. Now, my own position is this. If this girl has been into drug before, that means this setup is nice. She absolutely wants Mohbad to be jailed. And when I came across the video, because I have that information at hand before, when I came across this video, I was like, ah, what is happening? So this thing is true. What would she gain if Mohbad is jailed? Wetin he wan gain? Wetin he gain? Wetin he gain? Because this is what I want to know. If they jail Mohbad, wetin he gain? Wetin be him gain? Nothing she dey ready to do. Do DNA. He say no. Okay, tell us wetin happen to your husband. He say he no owe anybody any explanation. Even the police no gree ask am make he answer them. So who be Arifa wey go dey call on Wunmi, wey Wunmi go turn up? But wetin dem dey do her wey go make her turn up, people wey dey do am, dem go still do am. Dem sabi curse, dem go curse her, curse her pikin join. By then she go rise up. But as for me, I will not be part of that. I'm going to leave that side. Mommy J, you're free. You can go, man, anytime you want to. You can easily go and have your rest, treat yourself, get proper rest. Please take your mind off these people first. Focus, get proper rest. Because that your voice sounds very, very low. Please, ẹ gbìyànjú kẹ́ lọ àwọn oògùn kan kẹ́ sùn, ẹ sinmi. Coroner inquest is coming up tomorrow, people. What is your take? What are you expecting from tomorrow's inquest compared to what has been coming up before? My question still remains the same. Well, I'm not going to talk down there. I have about 20 minutes more because by 7 p.m. I should be out of here. The truth of what happened to Mohbad, period. Thank you very much, Olamide. Is this how they are going to tell us the truth? We need to be frank with ourselves. Is this how they're going to tell us the truth? Coroner inquest is a year now. So far, so good. What have you learned?
Let me go to Man No Be God. No, sorry, Man No Be God just come. Tope Fumi, we started the program together. Let me ask her. Madam Tope Fumi, are you there?
Yep.
Thank you, ma. So far, Coroner inquest is a year. Another one is coming up tomorrow. What have you hold so far? Who has Coroner Court points hands to? To your own view, which direction do you think the inquest is leading us to? Over to you, ma.
Ah. Yeah, I say good evening to my fellow people around. I greet you all, the panelists and the commenters. I greet everybody. Yeah, I'm so, so grateful to be around. Yeah, my intake. Huh, I don't really know what to say because the last one I was present, go ó jábọ́ lápá mi. What would I say? Ó jábọ́ lápá mi. The one I was there that I really witnessed, gone since they have been doing it, making it a year that day that I said, let me go because I was in Nigeria. It not went well at all, at all, at all, at all, at all, at all. But I don't know. I don't really know what to say about this thing because what me I'm thinking about all this issue is that Wunmi will not want to say the truth because he has so many people behind her and so many people that is behind her. Maybe she has one thing or the other against them that she can use to nail them down. And they are promising her, go ahead, we are at your back. But all I know is that no matter how strong they are, their strongness only stays in Nigeria because we all that are fighting for Mohbad, we are all over the world, not only Nigerian alone. I know one day everything will come to pass. That justice we are looking for for Mohbad, we will surely get it. We will surely get that justice. No matter how they like, let them just bring their lives from earth to heaven, from heaven to down to everywhere. I know we are going to get that justice one day. I know we are going to get it. I know. I know we are going to get it.
Arifa, Sorry, Sister Tope. Arifa, I want to say second what Sister Tope said.
Yeah.
Ẹ compare ọ̀rọ̀ Mohbad sọ̀rọ̀ Bobrisky. Ṣó yé yín? Ṣé rí, wọ́n mọ̀ pé wọ́n mọ̀ nǹkan tó ń ṣe o, ṣó yé yín? But èèyàn kan ṣáà ló gbé ọjà yẹn fún. Ṣó yé yín? Èèyàn kan ló gbé ọjà fún. Wọ́n bá dẹ̀ bẹ̀rẹ̀ sí ní tú ọ̀rọ̀ yìí lọ, ọ̀rọ̀ ọjà máa wáyé. So àwọn bàbá ìsàlẹ̀ tó ní ọjà, wọ́n máa protect ẹ̀. Ṣé get? Nǹkan tó ṣẹlẹ̀ gan-an, àwọn tó ní ọjà tó ń bá ta ọjà, o ò lè bọ́ta kó sọ pé ò ń ta ọjà rí. Ṣé get? Àwọn tó ń bá ta ọjà, wọ́n á wá lajú wọn lẹ̀. Because nígbà tó bá dúró tì, tó bá bẹ̀rẹ̀ sí ní kà bòròbòrò, á ka nǹkan tí ò yẹ kó kà. Ṣó yé yín? I hate to say this, but àti rí justice yẹn, ó slime. I won't say more than that.
Yeah, ẹ ṣe Sister Karimo. Yeah. Torí ojú tèmi fi ń wò látijọ́ yìí nìyẹn. Because mi ò rí that small thing, ah, kó máa toy pẹ̀lú brain àwọn forefathers ẹ̀ látijọ́ yìí. Ha, e get as e be o. E get as e be. Èmi mọ̀ yìí pé nǹkan tèmi mọ̀ ni pé no matter how hard it is, people are going down. We are going to get this justice. Ó lè pẹ́, ó lè yá. I don't know how quick or how it's going to be. But all I know is that this justice will come to pass. Because Mohbad wọn ò ní lajú nígbà tó ń bá bẹ̀rẹ̀ sí ní kú pípípí lẹ́yọ kọ̀ọ̀kan.
Àwọn tí ò fẹ́ kú, wọn á bọ́ síta, wọn á sòótọ́. So, and I know, ẹ wo orú nǹkan tó ṣẹlẹ̀ sí Bobrisky. Ìdí àwọn èèyàn kankan ó ti ń tú díẹ̀díẹ̀. Ẹ wo orú ibi tí bàbá tó pe rẹ̀ ní bàbá Fálànà yẹn, wo ibi tó bá rẹ̀. Ẹ wo orú ibi tó lọ. Ìgbà tó ti lè dá sí ẹjọ́ Mohbad yìí ni mo ti mọ̀ pé ọ̀nà kan máa wà tí àṣírí ẹ̀ máa gbà dá síta. Ẹ wo ibi tí àṣírí ẹ̀ wá gbà tú síta. Wọ́n ń try láti cover ẹ̀ up, but they cannot cover it up. Top top people tí a believe, tí èèyàn ò fojú sí lára, they are going down for these things tó ń ṣẹlẹ̀ yìí, because ojú àwọn èèyàn ti ń là. Eye opener ní ikú Mohbad jẹ́ fún everybody. Eye opener ló jẹ́ fún everybody, and some people are going to go down for it. Top top people tí èèyàn ò tiẹ̀ fọkàn sí rárá, tí àwa èèyàn tá à ń wò bí èèyàn gidi níta, ṣùgbọ́n tán jẹ́ pé ẹrọ̀fọ̀ ni wọ́n. The way they make their money, wọ́n ń pa àwọn èèyàn kan lẹ́kún láti fi make owó wọn ni. So which I believe, strongly believe that àsìkò ẹ̀san ló dé yìí, àsìkò ẹ̀san ni. Ẹ̀san yẹn, ara Mohbad lọ́lọ́run ti fẹ́ ká gbà láti rí ẹ̀san orílẹ̀-èdè Nàìjíríà, and we are going to see it no matter how long it takes. We are going to see that justice, no matter how they hide under this earth tí mò ń sọ yìí o, this earth tájọ wà nínú ẹ̀ yìí o, their secret is going to leak. Let them go ahead. We are here for them. We are not going anywhere. Ọlọ́run ò ní fowó data jẹ wá níyà ẹ o. We are in with them. We dey there gidigba. We dey here. We no dey go anywhere. So that's my own take in this thing, in all this. So let me give another person chance to bring their own take into it too. Thank you, Arifa. I really appreciate you bringing me up.
Thank you very much, ma. Tope Fumi, thank you so very much. What a message Sister Karimo just passed out. This girl is involved in drug trafficking, and the people she's working for but never wants her down. Now, why are we now asking question that nobody is behind Wunmi, no any strong people in this case? They are not covering the case, they are covering the lady. They are shading the lady because it's just like this Bobrisky case. Many names will be mentioned. So many. Bobrisky case now, three names has been mentioned already. Falz, the bad guy. In Papa, the SAN, Falana. You understand? And the Controller General, the Controller General in Lagos, the Controller General in Nigeria, I mean, the Controller General in Nigeria is involved. So if those top names are now being mentioned in just common case of Bobrisky, the most smallest case so far in history of people wey dey prison, the most simplest case, they charge you say you dey spray money. You understand? You dey spray money, that's what you are charged for. They comot the money laundry. They come charge you say you dey spray money. And you have been sentenced to just 6 months, just 6 months. And the likes of the Controller General, as you alleged, the Controller General, the likes of the SAN, the former Wunmi lawyer, the Falanas and Falana, the former Wunmi's representative, and the Falz, the bad guy, one of the musicians known well, well, let me say, worldly known self, a Nigerian singer, Afrobeat, hip hop singer.
Arifa, there is nothing like former.
Mami.
There's nothing like former representative. Present Wunmi representative.
Present Falana, present. Ó ṣì ń bá Wùnmí ṣiṣẹ́, present. Kò ṣe previous past àbí kílẹ̀ ló ń sìn former lẹ́lu àbí wọ́n ń ṣe former o, present ni wọ́n sì jọ ń ṣiṣẹ́ papọ̀.
At this particular point, I'm confused somehow. I'm confused. I'm in the coroner inquest. The day they stood up and said, "My Lord, I will be telling you and the whole court that we, the Falana, we are backing out of the case for two reasons." And the magistrate asked, reason number one. He said the reason number one is that the disease of the father is all over the place, tarnishing the image of our chamber. And most importantly, the social media personnel, the social media influentials, the social medias, everything on social media, they are coming against, they are saying what is not, they don't get excuse. Oh. But I was there that very day when they said they are no more in the case. And I am in the court this last inquest while I in let me say I interview a lawyer who claims not to be a Falana's representative, but a lawyer to Wunmi and her son. So Falana is still in the case. Kai, this is Nigeria. Look what we hearing now. See what we doing now. Everybody be criminal. This is Nigeria. See what we are hearing now. Can you imagine what they are saying now?
Arifa.
Everybody be criminal.
Àrífà, nǹkan tó ṣẹlẹ̀ ní lọ́ọ̀yà Mohbad, kí lorúkọ ẹ̀, Sanmi àtẹ̀gbọ́n ẹ̀, wọ́n ń ṣiṣẹ́ fún òun. Falana, wọ́n ń ṣiṣẹ́ fún òun. Then Abuja, àwọn set of lawyers kan náà wà l'Abuja tó ń ṣiṣẹ́ fún òun, like groups ní tàwọn Abuja yẹn tó ń ṣiṣẹ́ fún òun. Eléyìí ó ń ṣe pé èèyàn kan sọ fún mi, ẹnu onípọ̀n la ti ń gbọ́ pọ̀n wọn. So àwọn tí Mohbad, lọ́ọ̀yà Mohbad gangan tó ń ṣiṣẹ́ fún wọn ní Èkó, méjì ló ń ṣiṣẹ́ fún wọn. L'Àbújá, groups làwọn tó ń ṣiṣẹ́ fún. Then ẹ jẹ́ n wò, ẹ mọ time tí mo ṣe, time tí mo sọ̀rọ̀ nípa infection yẹn, time gbà yẹn lọ́sẹ̀ connect. Ìgbà tí mo sọ̀rọ̀ nípa infection pẹ̀lú tàbújá, time yẹn ló connect pẹ̀lú àwọn tàbújá. Gbogbo wọn jọ ṣiṣẹ́ papọ̀. Lọ́ọ̀yà mẹ́ta tí Mohbad dúró àṣẹyọ kan, àwọn dúró àṣẹyọ kan, àwọn tàbújá yẹn náà dúró àṣẹyọ kan, ó jẹ́ mẹ́ta ló ń ṣiṣẹ́ fún Wùnmí. Wùnmí, tó bá ń gbọ́, tó bá wà níbí kó máa gbọ́ mi. Tó bá ṣáà ti bí ẹ̀ dáa, bọ́ta kó sọ pé irọ́ ni. Ṣó ti gbọ́?
Ọ̀rọ̀ ti bẹ́yìn yọ o. Ọ̀rọ̀ ti wá bẹ́yìn yọ báyìí. Now, I keep saying this thing, but people don't really know.
Ṣe rí disclaimer tó ṣe fún mi yẹn, disclaimer tó ṣe fún mi nígbà yẹn, àwọn ẹni yẹn lọ sọ fún pé kó bọ́ta. Wọ́n pẹ̀lú àwọn tó sọ fún pé kó bọ́ta kó wá ṣe disclaimer fún mi. Àìjẹ́ bẹ́ẹ̀, àwọn ò ní ràn án lọ́wọ́. Disclaimer infection tó ṣe fún mi, àwọn ẹni yẹn sọ fún pé kó bọ́ta or else àwọn ò ní ràn án lọ́wọ́. So ó jẹ́ èèyàn kan tó yẹ pé torí selfish interest tiẹ̀, Kò kọ nǹkan tó lè ṣẹlẹ̀ sẹ́dá ọmọ ẹgbẹ́.
Ah. Ah. At this particular point, I'm even speechless. I'm speechless because these people are not this powerful. We are crying that we want the case out of Lagos State because maybe Lagos State has been compromised. We are fighting the government. We are dragging with the Lagos State government. The Abuja wey we wan write letter go, she's there before us. Baba Mohbad dey go Abuja go meet Brekete. Brekete is to do his own part. Yes, but mind you, this guy is well connected than me, than Baba Mohbad, than most of us that are fighting and asking for this justice. So now we go draft our letters, seal am, carry am go Abuja go submit. Dem go collect am, laugh us. Dem go laugh us, laugh, hide am somewhere. No wonder the legal team says they wrote a note, send it to IG. Until date, they are yet to receive feedback. Who is even sure among us that the letter got to IG's office? How sure are we, even the legal team, how sure are they that the letter got to the IG office? If there's another group working with Wunmi at Federal Capital, Abuja, another group working in Lagos for her, and another group is standing to crucify Mohbad, who is Mohbad's lawyer himself. Everything now don become hearsay. Everything don turn hearsay. Hearsay. I believe say, I think say, because they've already done the case against us now.
Include Somi, Arifa, include Somi's sister. Somi is working for her and Somi's sister. Tí Somi ò bá ráyè, ẹ̀gbọ́n ẹ̀ ló máa yọjú, lọ́ọ̀yà náà lẹ̀gbọ́n Somi náà. Ṣe máa include ẹ̀ náà mọ́.
So, Somi, who is supposed to be defending Mohbad? Somebody is asking, who is Somi? Somi, Ile Somi is Mohbad's lawyer. The lawyer Baba Mohbad met inside Mohbad's house that very day. That is Somi. That is Somi. Somi is Mohbad's lawyer. Now, it's not only Somi that is now working against Mohbad. Because in as much Somi is in good relationship with CY, definitely is working against Mohbad. And I believe within myself right from onset that Somi is against Mohbad, because you can't tell me as a legal practitioner, as a lawyer, a qualified lawyer, and you are in a deceased house, your client in his house at that particular hour when he passed on. Fine, you can be there, maybe based on your relationship with Mohbad. You people are like friends. You don't take yourself as a lawyer and a client. You are like a close friend. You do things together. And you have been called that your friend passed on. You will rush down there. As a lawyer, if nothing is fishy and you did not have skeleton in your cupboard, Ilesanmi, I once drag you. I wan drag you now. I go re-drag you. I go drag your ass. I've once drag you, Ilesanmi. You as a lawyer, if you no come inquest tomorrow, e go be me and you. The film go long. E go be me and you. Ilesanmi, dem meet you inside that compound and nothing has been done so far. You reach that house, did you even question what happened to your client? You did not. You did not even care. You did not. Wetin we just dey hear up and down be say you carry, na you go, they say na you go there go perfect the will wey 26 years old write will in the name of a 6 month, a 5-month old boy. My first question be say, shey Mohbad know say him go kpai, him no go get another pikin again? That is one. Na the wife be the next of kin, according to wetin we hear. Na him be the next of kin. Now, to me, this is how the game being planned. Our noise na him change their plan. To me, their plan initially be this. The real owner of the property is Liam, because they say everything is now being put in his name. You understand? As they put everything in his name now, the real owner is Liam, the next of kin na Wunmi. Me, I know the work of next of kin. In case the owner passed away, the next of kin go take over. If I'm wrong, make una correct me o. If I'm wrong, make dem correct me. You understand? Now, the next of kin come be mama wey born the rightful owner of that property. Abeg, who dey pray say make one pass before one? Is next of kin praying for the owner of the property to live longer than? Because me, I'm confused. Me, I'm confused now. Esther Saichuma, I'm confused. I wan know now if the next of kin is praying, say, oya o, may the owner of this property no die before me. Because this thing is confusing. You see, this is just how it is. AGS, I no dey lie. This is how it is. Hey! Let me ask one question. King, please unmute. Let me ask you this question. You are a man. King, na you my spirit call. Let me ask you this question. Sir, if you come to my house and you come with your wife, you know, you people are now in my house. Can I call your wife my housewife because she's in my house? Can I?
Can't be possible. Yes, remember.
You said?
It can't be possible. How can you call my wife your wife? Your wife? It doesn't work like that.
Aha! So no leave me o, ẹ má fi mí lẹ̀ o.
In fact, I'm annoyed, seriously, honestly speaking, I'm annoyed. This thing is very, very, very. I greet everybody in the house anyway. I observe the whole protocol in the house. To be honest with you, Wunmi, you are going down. You are really, really going down. In fact, you are a terrible criminal. And those people working with Wunmi, both in Abuja or wherever, I don't blame them. It's because Nigeria is very corrupt. They are supposed not to be called a nation. Because that country, in every corner in that country, they are all criminal. Very useless country. No wonder. Look at those little, little boys. In the recent case, a small boy, for that matter, And that made that law a little girl, maybe is it not over 18, 18, 19 girl? They met themselves from the internet and they use a tree to invite the lady, and they killed the lady for ritual. A small boy, and he cut the private part, everything in his own body, and they throw the girl in the bush. I saw the video live. You see, you can see how desperate that country, every area. You can see foolish country. I hate that country in passion, for God's sake. Look at Wumi. Wumi is very desperate. Look at people working for him, like Ọ̀túnba àbí nǹkan kan yẹn, ọ̀tẹ̀ tó ní egbò àjẹ́ǹjì náà àbí kí wọ́n ti ń pè yẹn lẹ́sẹ̀. He that idiot. Àwọn ọmọ kéékèèké yẹn wọ́n. So I'm very very, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, mo ṣe ń sọ̀rọ̀ sí inú ń bí mi seriously.
Please power tap o.
Because it's unfair. You can't just kill somebody. It's unfair. Ẹ tún wòran náà, the person that tá à ń pè tá a sọ wípé ó ń fight fún justice, ó ń fight fún kinní kan, eléyìí jẹ́ ó ń fight fún kí lorúkọ ẹ̀, activist kinní kan, irọ́ ni wọ́n ń pa káàkiri Nàìjíríà. That country, every area in that country are all thief, olè, olè gbogbo wọn. Olè gbogbo wọn. Ìyẹn gbé plane wá bá mi ní Dubai nígbà yẹn. Ó ń sọ fẹ́mi wípé, "Okay, you are going to give me plane and then my business partner," wípé a máa jọ ṣiṣẹ́ papọ̀. Ẹ mọ̀ nǹkan tó kọ́kọ́ béèrè lọ́bẹ̀? Ó ní, "What is going to be my gain?" Ṣe big guy in Nigeria, àwọn olówó Nigeria. Ó ní, "What is going to be my own interest lórí plane máa gbé wá tó gbé wá bá mi nínú Dubai pé ká máa fi trade?" Idiot people, ó lè gbogbo wọn ní gbogbo fọ́kànnà Nàìjíríà yẹn, ó lè ní wọn. They are foolish and idiots. Wunmi, let me tell you something. Oh, lelo, you are not going to go free. You are going to die there with this case. Only. Abajo, Karimo cannot lie. I trust Karimo. Whatever the Karimo is saying, she's saying the truth. And we are going to stand behind Karimo. You are right, Karimo. Ìwọ Wùmí, a máa bá ẹ fa tùrútù. Mi ì lè sùn nítorí ọ̀rọ̀ Mohbad. Ṣé wọ́n mọ Mohbad rí ni? Ojoojúmọ́ lẹ̀jẹ̀ mi máa ń gbóná. Lọ́mọ kékeré tí mi ò mọ̀ rí, gbogbo wọn mi mọ̀ wọ́n dìnnà. Wùmí, à wàá gbà, á máa bẹ́ẹ̀ fà á. Ẹ jẹ́ ìmú, ẹ jẹ́ kọ́kọ́ mú ìtìnà torí orí mi ń gbóná. Kí kọ́kọ́ jókòó sí background kí kọ́ máa gbọ́ wo ní program tó lórí mi kàn ń gbóná ni. Ó lé gbogbo wọn náà. I don't want to deal with anybody in Nigeria yẹn. They are all criminal, thief. Ẹ rí, ẹ wo, ẹ jẹ́ mute náà, ẹ jẹ́ mute náà, mo ti wà ní background.
No leave you, no leave you, no leave you. Ẹ má fi mí lẹ̀ o. Exactly the question I put to you is what is happening in this case. You carry your wife come my house, I come dey call her my housewife. Because Somi Falade is the direct lawyer to Mohbad, now working hand in hand with Wunmi. I did not have any problem with Somi. The problem I'm having with him is this. What exactly is going on? What is not perfect that Somi did was, you are the one who is supposed to use his office to even embalm Mohbad. Use your own office to get that doctor's report, to get that police report, to get any form of report that Mohbad need to be embalmed. What exactly is your work inside that compound if nothing is wrong? Since they wise. You are a mumu man. You are a mumu man. You are a mumu man. This is the person that is paying you.
As a lawyer, as a client. Now the person is down. When I'm laying dead on floor, when I can't talk no more. The guy is laying dead on floor and he can't talk anymore. But you that you are supposed to fight for your clients, you were there helplessly. You were there when Baba Mohbad say make dem go dey call ambulance. Did you correct him that, "Daddy, don't go there, don't touch that boy? That is an evidence. You don't need to touch the evidence. Daddy, leave that boy there"? Did you? No, you did not, man. You did not. When they took that body, did you even follow them to the police station, not to talk of following them to the hospital? Then what is your presence in that house doing? You are working for Mohbad and you're still working for Bella Shmurda. And you, this same person, you are still the person we heard now that you're secretly working with CY. Gbogbo yín ẹ̀ ní rọ̀run wọ̀ o. Gbogbo yín pátá ẹ̀ ní rọ̀run wọ̀. And you have guts to put a call to Baba Mohbad. According to Baba, you are telling that man nǹkan tó wà nílẹ̀ ó tó pín. Hey! You want to pín the property you did not work for. Fáládé Ilésanmí, ilé ò ní san ẹ́. You want to pín the property you know nothing about. You want to pín the property that doesn't belong to you. You want to pín the property that the owner, they find the owner, because that boy no be God kill am na. Na dem kpai am. And I'm even suspecting you sef, because you no go tell me say you reach that house, they never explain any story of wetin happen to you. You are also a suspect. In as much you yourself, you did that crime scene, you are a suspect. You are a suspect. Ilésanmí, you are a suspect. Your client kpai and you feel very comfortable. You've been called to even come to the inquest. Bíbélì sọ pé tí wọ́n bá ṣe rere, ara kì ó wá yá ọ bí. If you do good, you go get good conscience. Your mind go dey straight. As you hear say you are needed at the inquest, I expect you to be the first person there before Darusha. I am waiting o, first among equals. I am waiting for Barrister Ilesanmi to sue me for defamation of character. I'm waiting. I dey wait for that lawyer and I dey wait for the letter. Then he is going to tell me maybe or maybe not, he is in the house or not. If he dey that house, he go give me one reason how I take defame am. You understand? One among the anything wey you write there. I want to know why. Wetin him dey do inside that compound? I said it, he is a suspect. Yahoo lawyer. I want to know why he is not going to sue me. He is supposed to sue me. You've just said the right thing. Yes, let him bring the letter. Bring the letter. I don go Ikoyi. Na there the law end. Na there law end. I go kill you. You go go jail. You go. I don go there now. I don go, I don come. And I learned one thing. You as a man, in as much you are active and you are alive, and you want to reform a particular thing, and you are not the one that spoiled the thing, you want that thing to be reformed. You want to renew and you want that thing to be okay. You must be expecting any kind of thing around you. Since even bring letter, go fear am. Your father. Ilesanmi, your father. You are in Mohbad's house, according to Baba Mohbad that day, and you have never come out to debunk the fact that you are in Mohbad's compound that night. You've never made a statement saying, "I am not there. Baba did not see me there."
You have not, assuming you have made such statements now, we can easily write on that. You've not made such statement that you are not in Mohbad's house that day. You were there. Lifestyle said, I met lawyer on their way to where. Lifestyle talk am na. Let me look for that video, make I play am to your hearing. Make you know say Lifestyle talk am say he even see you people on the way. Where this Lifestyle video? I want to be like Ali. I wanna be like Ali. Kigboro Masami. I'm looking for that video. Okay, I've seen it. Let's listen.
The manager called me that how far Lifestyle. I'm trying to reach Mo. I guess it's concerning the show but we have on the 13th. I'm trying to reach Mo. He has not been going. So when he said he has not been going, I was like, ah, Mo. I texted him. I called him. I didn't go through. But who won't think about anything bad? I called the manager back. That's like, she was like, ah, I don't try. I will try and reach you, sha. I said, no wahala. It was the next day. It was the next day. I got a call. I got a call that Mo was dead. I thought it was a prank because when I did my side, I thought it was a prank. There was this guy that called me,
Doro.
That Doro is like Darusha's elder brother. Say, ah, wetin dey happen for house to this one? I was like, wetin dey happen for house? What happened in the house? I don't know if anything happened. I was like, ah, they call am because I guess that one did not even know what was going on too. I was like, okay, fine. I now try calling the house to know what's up. Nobody was picking my call at first when I was calling. Nobody picked my call. I
Talk, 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 talk on, talk on, talk on. No, nah, talk nah.
Did. I was like, wetin dey happen for house? What happened in the house? I don't know if anything happened. I was like, ah, they call am because I guess that one did not even know what was going on too. I was like, okay, fine. I now try calling the house to know what's up. Nobody was picking my call at first when I was calling. Nobody picked my call. I
Okay, man, look for the other one. Na two. Him talk say, I dey run for my street like I dey run. On my way there, I even met the lawyers. I go calm down, look for that one. I will play and post am. He met the lawyer on his way. Baba Mohbad meet the lawyer for house. And Ilesanmi has never came out to say no, there's nothing of such. They no meet me for the house. Ilesanmi dey inside compound. Dem dey look for how dem wan take do Mohbad body. Ilesanmi dey look im client for ground. Nothing has been done so far. Ilesanmi cannot even say, okay, guys, let's take this body to the mortuary. As any report no dey, me as a lawyer, I will know what to do so that the body will be embalmed. There's nothing of such from Ilesanmi. The only thing wey we go see from Ilesanmi na to sue Baba Mohbad. Mami.
I even spoke to him and said, you should be defending this guy. He said you should be defending him pé ó ti kú omi pé kò ń ṣe client ẹ mọ́. Ó dìgbà tó bá hand over tó ka will fún family. Ó ní kò sí nǹkan tóun lè ṣe at this point. Ó dàbí kí n fò láti Amẹ́ríkà dé Naija kí n wá ṣe wèrè fún mi, but mi ì lè ṣe.
Ah, una hear wetin Ilesanmi tell am? She put a call to Ilesanmi and said, Why are you like a snitch?
No, not Ilésanmí o, not Ilésanmí, mi ì mọ Ilésanmí ní nọ́mbà Ilésanmí.
Okay, Tálẹ̀ pé.
Ìyàtúndé ló gbé fóònù fún Ilésanmí. Ìyàtúndé.
Okay, she called Iyatunde and Iyatunde give the phone to lawyer Ilesanmi. Thank you for that clarification. I for misunderstand am. She called Iyatunde and Iyatunde give phone to Ilesanmi. And Ilesanmi dey talk to her. She was now like, "Why are you acting like this? You are supposed to be defending this boy. He's your client. Not until you hand over the wheel. That is when we will know you are no more working with him. But as of now, he's still your client. You're supposed to be defending him." And he answered, saying, "There's nothing I can do at this time. There's nothing I can do. That means I can't defend Mohbad at this time. I'm sorry, I can't defend Mohbad. There's nothing I can do. I just have to support this team I'm facing." Somi, Somi, I don't think you're qualified to be a lawyer. I may be wrong. Prove me right. I believe you as a lawyer, you know than every other person in this case. But what is your stand? What are you doing to help the situation of your late clients? Absolutely nothing. Nothing. Your matter just be like who say I thief rice, wey dey claim say him be lawyer. Na so your matter be. A lawyer that cannot ask the right questions. A lawyer that does not even know what to do at the right time. A lawyer that didn't know the right from wrong. You are not qualified to be a lawyer. You've been invited now to coroner inquest. I dey wait whether you go come or you no go come. As a lawyer, if I put camera face you, you have right to tell me say no. No, you are not talking to me. Like I'm your enemy. You have rights. And you can see me as a journalist like, okay, let me just attend to his question. I'm a lawyer. I'll be diplomatic with him. No problem. But as for me, the position where I stand on your case be say, come to coroner inquest. May they ask you the relationship wey dey between you and Mohbad, and what are you doing in Mohbad's compound? Thirdly, who call you say Mohbad kpai? They need your phone for what are the calls you've been making before the incident, a week to that incident, a week after the incident? What are your calls? Who are you conversating with? What are you people talking about? All these things, they need to put it out. Are you the police? I'm not the police, yo. Bolu Abbas. Bolu Abbas. I'm not the police. I'm a justice advocate. I'm not a police. I'm advocating for justice and nothing but justice. You understand? So tell Somi, if you sabi am, tell am he should come to coroner inquest. Ilesanmi, Wunmi, Darosha, Adura, Spending, Lifestyle, DJ Bami, Ade West, OG. You see these nine people, their phone forensic is extremely needed. Their phone forensic is extremely needed. They need to do that phone analysis. Who are the people they are talking to? We don't want to know. We just want the police to do that. And after doing that, once they pick one or two points, call on the person, come. Come and listen to yourself. Who are you talking about here? Who are you talking to? What led to this conversation? What have you people been discussing before now? After the incident happened, you, who you call? You understand? Yeah, at the court, Bolu, at the court, they will ask Ilesanmi, the lawyers there, if they no gree ask, I go raise up my hand.
Sorry, my lord, I have a question. Na magistrate court now, and na homicide case. I can do that. It's either to tell me to go on or not to give me the chance. That is not an offense. Excuse me, my lord, I have a question for the witness. And they will ask me to go on. If they don't agree, ask am. Me, I go ask. Sir, we heard that you are in Mohbad's house the very day he died. He is invited already in a substituted way. They've already invited him before the last inquest. He's expected at the last inquest. Dr. Taiwo, I have his number. Sir, please just DM me. God will bless you. Dr. Taiwo, please just DM me. Please. Please just DM me, Dr. Taiwo, I beg. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ ní gbọ́mọ sí i. Ẹ jọ̀ọ́, ẹ DM mi. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, Mr. Taiwo. Doctor, ẹ jọ̀ọ́, ẹ DM mi. His name is already in a substituted paper document in which they have already called on him. The substituted services, thank you. They've already called on him. He is supposed to come the last inquest. He did not. That is why the magistrate, Shotobi, is angry. Now thinking of subpoena. You understand? So now, if he fails to show up tomorrow, I'll be looking at the action that the court is going to take on everybody that has been called upon and refused to come. Maybe they are bigger than the court. We'll get to know. We will get to know. Maybe it's bigger than the court. You understand? He's supposed to appear the last sitting. He did not. So now, maybe he's not going to appear tomorrow also. We shall see if all of them are bigger than the court. Abeg, make I relax. Let me go straight to AGS. Brother, what is your take so far on this little that has been exposed?
Arifa, don't leave me, don't leave me. Oh, I'm just short of word, Baba. I go mo kàn keep silence bí bàbá látàárọ̀ mo kàn observe ni. This matter don go far, e don go far. Ẹ wò, ẹ jẹ́ kí n jẹ́ káwọn tó wà níbẹ̀ yẹn sọ̀rọ̀. I'm just short of word. Ọlọ́run, gbogbo nǹkan tí mọ̀mí jí kan tún sọ fún wa ń bíbá ilé nìyí. Ọmọ ó Arifa, ride on, ride on. Ẹ jẹ́ kí Spender sọ̀rọ̀, bàbá ti wà ń bẹ̀, bàbá ti dé, ẹ jẹ́ kí Spender sọ̀rọ̀.
Okay, thank you so very much, AGS. I really appreciate you. Before I go give Expounder mic, I will go to Man No Be God. Man No Be God. Do you have anything to say?
Yeah, good evening, everyone. Arifa, thank you for all you have been doing for justice for Mohbad. God will continue to give you strength and we will not do it in vain in Jesus' name. Yeah, look to the things that is on ground now. What I believe in this, that no matter what they are trying to cover and everything they've been doing, they are just disturbing themselves because it's not any head you can just think that you can just destroy and go free. There are some head that they are too strong. It's not possible for you to just say that, okay, I will overcome this. This one will bring them down. No matter the power they have, no matter how they think they can cover it up, the more they are covering it, the more God is exposing them. Who is Wunmi? It's just because of the people that they are involved, because of that business that she's doing with them, because they don't want them, they don't want to be exposed, but they just lied. They will be exposed. Nothing can cover them because Mohbad himself is still fighting day and night. You see that This case refused to go down. Then themselves, they are afraid. They are doing things to cover it up, but things is still coming out to expose them. They are afraid. They cannot just come outside to say it. Inside of them, they don't have peace and they will never know peace. Everything God created on this earth, we fight them until they confess. Until all of them that have hand on it go down. This thing is just very clear. I just pray that every one of us, we still continue going, moving on with this justice. And I believe that by the grace of God, they will all come aside and go down for the evil that they have done to this guy. And look back to Mohbad's mother. If I want to, that woman is, I think she's the cause of the whole thing. I don't want to talk about her, but if she stand for this boy when she's seeing all this kind of thing, the time he come back to the life of this guy, everything, this what happened now, we wouldn't have been saying it. But she came back, she cannot still do anything. You are seeing somebody, you are seeing things going on wrong around your son. You cannot stand, as in the wrong you have done in the life of those children before. You say, okay, this time I want to stand for my son and fight for my son. No, I don't want to talk too much. I just, my belief and my prayer, and I pray for this justice every day by the grace of God, that God will expose those who have hand on the suddenly dismiss of this guy. God will expose them. Nothing will cover them up. And so shall it be in Jesus' name. Thank you for what you have been doing. Thank you, everyone that is here. And we'll keep on moving on and we get this justice in Jesus' name. All right.
Thank you very much. Man, no be God. I really, really appreciate that submission. Official war. I'm on this war go loud o. Are you there? Official war, are you available? If no, I go straight to Expounder. Expounder,
Thank you,
how are you doing, sir?
Ọmọ ọ̀dọ̀ àgbà. You well done, my brother. You see, wọ́n ní at the long run, ẹ̀kọ́ máa fojú mímu wọn. What do I mean by this? You see, in life, whatever we do, we should always remember that there are consequences. Might be good or bad, might be in between of both, but there is always a consequences for whatever we do. Like I said, I always speak to fact, okay? And from what you have discussed, let me start from Mohbad's lawyer while he was alive. And I think as at of today, I will still call him a Mohbad lawyer because I've not heard or heard that he has handed over or as Mohbad will be read. I've not heard about that. So if that has not happened, that simply means he hasn't finished his job. So now let's go back to him and let's see what is or what was expected of him at the time of death of Mohbad and what he is still expecting of him to be doing while his client lie on the floor and cannot talk no more. You see, this man, from all indications that we've heard about on him or about him, I've not seen him could point out to say This guy is fighting for justice for Mohbad, which is his client. He's the next direct to Mohbad. He's being paid by Mohbad while Mohbad was alive. We don't know him. What are we benefiting from Mohbad? His song, because those songs that he sang are beneficiary in one way or the other. Those are the only thing we could claim to have or to be benefiting from Mohbad. But these are the people that worked hand in hand with him while he was alive. Wọ́n jọ jẹ, wọ́n jọ mu. There are days he was expecting Mohbad to pay him so that he could use those money probably for his family, for his project, for his whatever. Ṣé ó rántí àwọn ọjọ́ yẹn ṣá? Or some days that he would just call on him to say, "Hey, Mohbad, please, I need this, this, this. If you can loan me, I will use it for my next week, whatever payment or whatever, I don't know." Ṣé ó rántí pé òun tiẹ̀ ti gba that? Has he ever remember that there was a day that it was paid by Mohbad and that money was a joy to him on what he used that money for? If there has been such a day in his life, I think it's not too late for him to stand for the truth, because we have not. When Mohbad died, Baba Mohbad was there. Baba Mohbad mentioned, "I met you, you're on the ground." And I think the next thing he should do was to take over, to take in charge on that day to say, "Okay, he's dead. Let's take him to hospital. Okay, we took him to hospital. Where's the police? Where's the doctor's report?" I said the best thing for him to have done on that day. You are talking, I can't hear you, Arifa. Okay. Now, to say, "Okay, where's the police? Where's the doctor's report?" Before further preparation for burial or any other thing that will be followed. This were not done by you. Instead, Baba Mohbad came. Baba Mohbad called for ambulance to take him to police station. You were not there. You were in that house, but you did not follow him. You did not partake in that. And after Mohbad was buried, I heard Baba Mohbad said they call a meeting to discuss the issue, that I will be there and some member of the family as well. But the meeting was called off. And later on, Baba said, "I heard they had that meeting without me." Was that what Mohbad wrote in his will that you are following? I think with all of this we've seen, and like the question I asked the other time that Arifa was saying, "Ẹ má fi mí lẹ̀ o, and if you we won't leave you alone. We are in it together." You see, that has there been anybody that asked, that who asked the doctor's report from me, that we've not had any lawyers ask this question? So has there been anybody or any lawyer or any institution that has called Mohbad lawyer for questioning? Because he was there on that night. What did he observe? Was he there before Mohbad was dressed up? Did he saw Mohbad being embalmed locally? He was there. He should be able to come and give his own account. And if there's no one, if no one has ever asked him or called him for questioning or whatever, I think it's high time the Baba lawyers take up this act to ask him, to call him, to hear from him. He was there. He saw what happened, and he allowed Baba to take his son to police station. What were his rules?
What did he do? After Mohbad burial, what has he done? Has he called the Baba as the Olori Ebi? Because this guy is a lawyer, okay? He knows about customary and whatever law. Even if he did not, if he's a, what is it called? He's an entertainer lawyer, entertainment lawyer, does not mean you will not have knowledge of some laws. When an issue arose, then he should have known, okay, Wunmi and the Mohbad, do they have legal marriage? Do they have court marriage? No. Okay, customary. What are the procedure? No customary. Okay. What do they have in common? What do they have, or what do they have to back their marriage in law? If they don't have, what is the next thing to do? He should know. If he doesn't know, he should have asked from his colleagues that were in that field. Okay, what has he done? This guy needs to be questioning, not only him coming to coroner inquest. Okay, Baba Mohbad's lawyer needs to take some actions. And if they have, I think we are not expecting them to come and tell us blah, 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 blah. But they should let us know. We have called this guy for questioning about 5 times. He refused to answer us. Shike no, coffee you left wa. But if they have done something and it's not yielding results and they are not reporting back to us that this is where we submit our letter, we've not had anything from them, we wouldn't have known that they've done anything. Those are the feedback we need from them. We have written the letter, they acknowledge, but they've not get back to us. Yeah, they go back to us, we are on it. We are not asking for the content. We are not asking for the content. Some of the hosts, whenever we talk, they will say they are not in Baba's team, they are not in the legal team, they are just this, they are just that. But whenever anything happens, they come up with the fact from these lawyers to say this was what was given, this was their clinical. And yet, when we post questions, we don't get answers. Instead, you go bashed. Why would you ask questions? So these are part of what worries me. It's not a crime, like Mr. Yomi Fabiyi said, usually say that whenever we're talking about police, that they are, we said no, they might not be looking at that side. Now we can call their attention to it so that they won't say, ah, we did not know. Now they know.
Ah, expanded, ẹ má bínú pé mo cut yín off, mo rántí nǹkan kan sí.
Okay, go on.
Àìfàṣẹ rí àwọn àpọkọjáyé yẹn náà, wọn ò like Sanmi o. Bí Sanmi ṣe ń handle ọ̀rọ̀ yẹn kan kò dùn máwọn náà ni. So I now throw a question to them pé ṣé ẹ dẹ̀ sure pé Sanmi fúnra rẹ̀ gan ó gbà tí Mohbad nígbà tí bọ̀bọ̀ yìí wà láyé ṣá? Because báwo ni kí mo wá dúró pé kí ni ipa tí Sanmi kó nígbà tó kọ petition tí wọn ò honour ẹ̀? Ṣó tún kọ another one? Torí bàbá Falana sọ statement kan nígbà tá a dọ́dọ̀ wọn jọ yìí. Bàbá ní ẹ sọ pé wọ́n na ọmọ yìí kiri kó tó kú, àní ẹ̀. Bàbá ní ṣé kò ní lọ́ọ̀yà ni? Àní ó ní lọ́ọ̀yà. Kí lorúkọ lọ́ọ̀yà ẹ̀? Dárúkọ fún un. Bàbá ní ṣebí ńgbà tápá Sanmi ò ká mọ́, ó yẹ kó tọ̀ àwọn àgbààgbà lọ́ọ̀yà lọ pé ẹjọ́ tó wà lọ́lẹ̀ pẹ̀lú client mi yìí o, mo ti kọ petition, wọn ò honour ẹ̀ o, mo ti ṣe oríṣiríṣi, ó ti sú mi o, ẹ̀yin àgbà ẹ jẹ́ bàbá mi nínú iṣẹ́ yìí, ẹ bá mi dìde mọ́ o.
That is it.
Bàbá ní ṣẹlẹ̀ àwọn ọmọdé ìsinyìí gan. Bàbá yẹn dẹ̀ mi orí ìrí à torí pé kò fẹ́ bóyá ìmọ̀ wọn ara ẹnìkan àbí ó kàn fẹ́ kò fẹ́ kí Mohbad wá expose sí another colleague or something. Ṣe rí, tó bá yẹ pé ó fi ọ̀rọ̀ yẹn tọ̀ àwọn àgbààgbà nínú amòfin ni, ọlọ́pàá tó àwọn police station tí ò honour petition yẹn, wọ́n á drag wọn kọ́mọ yẹn tó kú rárá. But you didn't do anything. Mo dẹ̀ bí Wùnmí náà, Mo ní kí ni lọ́ọ̀yà ọkọ ẹ̀ ṣe sí bó ṣe ń na ọkọ ẹ̀ kiri? Ó dẹ̀ ní lọ́ọ̀yà kò rọ́rọ̀ sọ. Òun dẹ̀ ní lọ́ọ̀yà gbogbo wọn, òun ní lọ́ọ̀yà. Nǹkan tí mo kàn rí bẹ́ẹ̀ ni pé ṣe ráwọn táwọn ọmọ yẹn fi ṣe bọ̀dábọ̀dà tán kó àwọn kan wà tán fi ṣe bọ̀dábọ̀dà, àwọn bíi Késùlù yẹn tán fi ṣe bọ̀dábọ̀dà. Àwọn tí òun bá wọn sòótọ́ ọ̀rọ̀ jù ló pọ̀ bẹ́ẹ̀. Ṣòye ẹ jẹ́ kí n pọ̀ síbẹ̀ yẹn.
Yeah, thank you, Mommy J. You see, it's still part of what we're saying. Ara nǹkan tá a ṣe ń sọ nìyẹn pé as a lawyer, even nígbà tí Mohbad wá kú yìí, entertainment lawyer ni ẹ́, o mọ̀ ń pa other aspect of bóyá traditional or whatever. You have some colleagues that you should have liaised with so that you will know the right step to take. At that point, tán bá enlighten ẹ, wàá mọ̀ pé bàbá ọmọ lolórí ẹbí at that moment is the one that will be on seat Kó tó sọ̀rọ̀.
No, expander. No, expander. To avoid the beatings. Ṣé mo pé beating ìgbà tó ti ná fọ́ tó ti nà án lálàkọ́kọ́?
Mo understand nǹkan tẹ́ sọ, mo understand ẹ, mo understand ẹ. Àtẹ̀tún wá sọ.
Unnecessary. Those beatings were unnecessary. It shouldn't have gone on for that long if he had seek more help from his boss.
Yeah, mo understand. Àti wọ́n wò pé okay, ká agree pé wọ́n nà wọ́n ṣe gbogbo ẹ̀, lọ́yà orí kankan ṣe ká tẹ̀ wá agree pé okay, Mohbad ti wá kú. Mo agree totally lórí nǹkan tẹ́ sọ yẹn. He should have done something. He should have met his senior colleagues to seek for help, which he did not do. Or even if he does, kò yield any result. Okay, kò yield tangible result. Káwá nìyẹn bẹ́ẹ̀, gbogbo yẹn wá lọ, àwa fún tí Mohbad fi wá kú. Nígbà tí Mohbad tún wá kú yìí, ipa wo ló wá kó láti má jẹ́ kẹ́ bí ẹ̀ dàrú? Ipa wo ló kó? You see, we are saying this, we are not castigating you yet. We want you to come out to come and state your side. That was pé eléyìí tí Mohbad ti kú yìí o, entertainment lawyer tí mo jẹ́ o, mo ti protect music asset ẹ o, mo ti protect eléyìí o, mo ti protect eléyìí o. Èyí tó bá ṣe sọ ń bẹ̀, wá sọ fún wa what you have done. Èyí tí ò bá ṣe sọ, keep it till when the time comes. But we need to hear from you. O láti jáde wá sọ̀rọ̀ so that àwọn èèyàn mọ̀ pé, ah, bọ̀bọ̀ iná o reason táwọn apọkọjáyé tí mo fi nífẹ̀ẹ́.
Expander, this is how I'm going to put it. He refused to do his job. He neglect his client. He didn't press further because when Baba Falana asked the wife, the wife couldn't give an answer. Pé kí ló ṣe láti gba ọkọ ẹ lẹ̀, ìyàwó ò fèsì. So me, I will put it straight. He neglect his client. His client was being bullied under his watch, and he didn't do a thorough job to save his client, and he's being paid.
You see, Mommy J, 100 accepted. But like I said initially, ṣẹ́rí lórí Black App yìí, we learn every day. We learn every minute. Now, mo ti wá inculcate to go the line of Yomi Fabiyi, that he will not castigate you first. Yes, it has happened. We all saw what happened. We all know that what you should have done, and this were not done. That is why we are in this mess. Because in the first instance, if he has taken the steps that you mentioned, Alimawa Bitawahilini, okay, that is true, 100. But now, like I'm saying, wọ́n ní téèyàn bá fẹ́ mú òkété tó sá wọnú wò, what do you do? Ẹ máa ẹ èèyàn ní kọ́wọ́ bọ́nú wò yẹn because nǹkan mi lè wà nù wò yẹn tó máa géèyàn lọ́wọ́ jẹ. Ẹ máa finá sí di òkété yẹn. Ẹ máa finá sínú wò yẹn tó kété yẹn fi máa bọ́ta. That is part of what I'm doing. To say, what have you done?
Come out and explain. Probably he will come out to say, I did A, B, C, D. And then we will take him up because we've not heard from him. So kó má fi pé everywhere tó ti ń bash òun. Ah, the forward lórí, we are not petting him. But we're only saying we will not judge yet, not until you state your own side. But ẹni tó bá fẹ́ conclude pẹ̀lú ẹ̀ náà lórí nǹkan tó ti ṣẹlẹ̀, they have their right to conclude. Because wọ́n base conclusion, wọ́n base ẹ̀ lórí antecedent tó ti ṣẹlẹ̀ tán ti rí ni, which is not lie. So tọ́rọ̀ bá rí báyìí, gbogbo wa, ẹnìkan máa gba ọ̀tún, ẹnìkan máa gba òsì, ẹnìkan máa gba àárín, a máa wá pàdé níbì kan náà tó bá ti jẹ́ destination kan náà là ń lọ, and which is what everyone has been saying. So we want him to come out to come and state his side. Even if he doesn't come to, or if it's not coroner inquest or whatever, let him make a video, state what you've done, state what you know about since when this guy died or about his bullying. Speak out. I think that's what you should do. At this point, speak out. Let's hear you. So tá bá gbọ́ nǹkan tó sọ, àtàbá gbọ́ nǹkan tó ti ṣe, tó highlight àwọn nǹkan báyìí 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 báyìí, then a mọ ibi tó máa kù sí, a mọ àwọn wo la tún máa call out, because there's no way you will speak tí ò ní fún wa ní some leadways. Bóyá ó sọ̀rọ̀ against ara ẹni o, or bóyá ó sọ̀rọ̀ against àwọn kan ní o, some things will come out, some new things will come out, some points will come out. So that's why we need to encourage him to come out and speak. Ah, ní kó wá sórí platform yìí, ó lè sọ̀rọ̀ sí orí newspaper, ó lè grant interview nínú ọ́fíìsì ẹ̀ kan, record ẹ̀ kan, send ẹ̀. So let's hear him out. He need to speak out. So that is our cry. Thank you for now, Arifa. I will meet for now.
Thank you so very much, Expounder. Hey, yo. This is the video I'm talking about.
That evening, the manager called me. The manager called me that evening. On that day, on that Monday, the manager called me that how far lifestyle. I'm trying to reach Mo. I guess
Listen carefully o. That evening, not morning, not afternoon, that evening, that same day, on that Monday. Listen again. Listen again.
That evening, the manager called me. The manager called me that evening. On that day, on that Monday, the manager called me that how far lifestyle. I'm trying to reach Mo. I guess it's concerning the show what we have on the 13th. I'm trying to reach Mo. He has not been going. So when he said he has not been going, I was like, ah, Mo. I texted him. I called him. I didn't go through. But who won't think about anything bad?
Choice of word, abi? No. Usage of English? No. This guy does not sound like somebody that didn't know what he's saying or the right word to use. If you all agree with me, this guy does not sound like novice in terms of English. The guy is fluently okay. He said, she said to me that she has been reaching out to Mo. It's not going through. She has been, that means not once, not twice, not three times, not 20 minutes, not 30 minutes, you understand? She has been reaching out, something like since morning. I don dey call person number since morning. You understand? She has been, okay, let's continue. She told me she has been, you know now.
Who won't think about anything bad? I called the manager.
Listen again.
So when he said he has not been going, I was like, ah.
He has not been going.
I texted him. I called him. I didn't go through. But who won't think about anything bad?
He also called.
I called the manager back.
Same thing.
That's right. She was like, ah, I don try reach, I will try and reach you, sha. I said, no wahala. It was the next day. It was the next day. I got a call. I got a call that Mo was dead. I thought it was a prank. Because I did my side, I thought it was a prank. It was this guy that called me, Doro. That Doro is like Darosha's elder brother. Say, ah, wetin dey happen for house o, this one, this one. I was like, wetin dey happen for house? What happened in the house? I don't know if anything happened. I was like, ah, they call am because again, I guess that one did not even know what was going on too. I was like, okay, fine. I now tried calling the house to know what's up. Nobody was picking my call at first when I was calling. Nobody picked my call. I tried calling, calling. I now called one of our friends who is a banker in the house. His name is Damola. I tried calling the guy, saying, ah, how far now? Shey you dey house? That one say it's just dey come from bank. I said, wetin sup now? And then they call me say, what happened to Mo or something like that. I was like, that one say, ah, I dey come from bank. I said, abeg, wait if you don't reach house. Anything wey sup, call me, make I know wetin dey sup. Because I don't know, nobody dey pick my call. But still, I didn't relent. I still called, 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 called. Till one of them now picked my call. I was like, Lifestyle, where you dey? They cry, say, Lifestyle, where you dey? Ah, I was like, ah, Lifestyle, where you dey as well? Like, ah, so this one's on Mo. I was like, ah, what happened? Mo ke? Ah, no, e no possible. This one, this one. As I asked them, they tell they cry for my phone. I dey run, like I came out of my estate. I ran like a madman. I didn't even wait for a ride or anything. I was running like a madman on the road. I went to enter a public transport because I don't even know. I can't even press my phone to start booking.
He ran like a madman. He ran to when and he went to enter a public transport. Why? More listen to the answer wey he give me. May I ask the question again? Lifestyle, you said you ran like a madman to enter a public transport. Why? Why did you go and enter a public transport? Can you answer that question, Lifestyle? Why?
I was running like a madman on the road. I went to enter a public transport because I don't even know. I can't even press my phone to start booking a ride.
Okay. Okay. You can't even press your phone to start booking a ride. You can't even press your phone to start booking a ride. You run like a madman. You have to go and enter public transport because you can't even press your phone. You are kind of shaking. You are confused. You can't even press your phone to book a ride. Who are you to Mohbad? A dancer. You as a dancer, just a dancer, you can't press your phone. You are so confused. You don't even know what to do. You are running in your estate as if the place you are going is the next door to you. You run. You have to go and enter public transport. You can't even press your phone to book a ride because you're confused. But CY can still press her own phone to post 8 good times that same day. She, the owner of the husband, husband of her youth, she can press phone to post 8 good times on her story that same night. In not up to 12 hours, she can press her phone, she can post. Even remember to use emojis. Love emoji, laugh emoji. She can use different kind of emojis. She even remember to call the guy nigger at that particular point in time. But you are confused. You can't even press your phone. But she can do that. Something is fishy here.
I got there by night. I got there by night because of the traffic. I even got there, even lawyer and everybody safe. We jam for road. When I reach here, my brother don dey for floor like this. You understand? He don dey for, they say they don carry am come back house. He don dey floor.
Eh? The thing is,
Listen again to this part.
Until I got there by night. I got there by because of the traffic. I even got there, even lawyer and everybody safe. We jam for road.
Even lawyer and everybody sef, we jam for road, which means no be the only law, no be Ilesanmi. Ilesanmi no go there alone. Ilesanmi must have go there. Either people went to call him or Ilesanmi came with some people. You understand? First lady, you will soon be picked up again. You can also help them to do that. It's so easy. This time around, I don't think say you need to go pay police to dey look for me up and down. Just ask them to call me. I will give a response. First lady here, ask them to call me. I will definitely go there. I'll go myself. This time around, they don't need to start looking for me up and down. Just ask them to call me. I'll definitely go there. Shebi you get police wey you go dey arrest me? No, just do that, man. Do that. Where else to me come use that, man? First lady, do that, man. You can easily do that, man. All these bad-hearted human being. If una experience wetin we dey go through here, we go pray. But I no go talk am finish. I go pray make people like una experience am. All these bad-hearted man. All these bad people, man. All these heartless woman, man. You understand? All these people wey be say dem no dey want good thing. They are always in a place wey dey dark. Na dem be that. All those dark, bad belle people, man. Can you imagine? Lifestyle cannot press phone, but Wunmi can press phone. Who goes there? Wunmi, who goes there? I go dey use some biblical term for you now. Who goes there? Who goes down? You can press phone, but Lifestyle, who is just an ordinary dancer, no fit press phone. But you wey you get husband, husband of your youth, you can press phone. Who goes there? I want to know who goes there. Who goes down? She can press phone. Lifestyle talk say, I jam lawyer and others. Who be the other? Listen.
Booking a ride. Until I got there by night.
Okay.
I got there by because of the traffic. I even got there, even lawyer and everybody safe. We jam for road.
Okay.
When I reach there.
Who be that everybody? Lawyer Ilesanmi, you go tell us the other body wey you come with. Lifestyle, me I know say you be liar, but in your lie, we pick the truth. You understand? Me, I know say you be liar. You understand? Me, I know say you be liar. I know. But out of that lie, who you be, Arifa? Eya. Tunrayo, you are welcome. Alpha, you wan know who I be? You want how shall you take talk that English? They say, "Who are you?" You say, "Who are me?" Okay, who are me? Tunrayo, who are me, abi?
Arifa, Arifa, you are
Mami.
Moderator, please don't block them.
an Arifa ńlá jogún ọmọ ọ̀dọ̀ àgbà.
Just mute them so that we can be sure for them. We can sell, we can be able to sell for them. Just mute them. We can be able to sell for them.
Okay, make I tell her. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sọ fún Túnráyọ̀, make I tell her. Túnráyọ̀, I am Arifanla Jogún ọmọ ọ̀dọ̀ àgbà. You dey ask me who you be. I be Arifanla Jogún ọmọ ọ̀dọ̀ àgbà. That is who I be. Who are me? Shaggy English, who are me? That is who are me. Who me are? Túnráyọ̀ ò ní kúre. That is who me are. Arifanla Jogún ọmọ ọ̀dọ̀ àgbà is who me are. If somebody like Lifestyle, I know say Lifestyle na liar, I know.
Lifestyle wey talk say him dey inside second Prado, he is tipsy, him don sleep go. He no know when dem fight, he no know anything. Na when he reach house, dem dey tell am. He no know anything. On top Westo life, you understand? You get am? But me, I ask Prime Boy. Prime Boy talk say, somebody say your moderator is top notch. You think say dem get mind? My moderator no get time, na me get time na, dem no get time. Prime Boy talk say, thank God Prime is here. Prime talk say, even Lifestyle dey among people wey dey tell am say, "Prime, no worry, you just dey go. Na your friend na, una know how una go take settle. But just leave am, you just move, just leave am, just leave am. Una know how una go take settle." Lifestyle, na your ghost dey talk that one to Prime Boy? Or you sleep talk? Shey na sleep talk dem dey call am? Do you sleep walk and you sleep talk? When you are tipsy, that is how una dey do, abi? That's what una dey do for here. So if you are tipsy, you sleep talk. No, me, if I'm tipsy, I sleep chop. I dey sleep chop, me. And I dey sleep thief money. If I'm broke, I go sleep thief money. You no understand? You go sleep thief money. That kind sleep na one hand you go dey look, you don go work, you dey go work. Okay, man, wait, make that thing comot. You go. So me, I no dey sleep talk, I dey sleep chop, and I dey sleep thief money. But me, I go advocate for Lifestyle. Lifestyle dey sleep talk. That na why he no know say him dey among people wey dey tell Prime say make e comot there first, make Mo mind calm down. You no understand? These people fit lie for United States of America. America go change the name. These people go sell Nigeria if care is not taken. His Excellency, Mami.
No, Arifa, United States of Nigeria. America ò kì í parọ́. United States of Nigeria.
Ah, realized, okay, related States of Nigeria.
United, United, United States of Nigeria.
Related States, United States, States of Nigeria, the capital of liars, the country of liars.
Ibi tán ti máa ń gba Tán ti máa ń gba onírọ́ àti ọ̀bàyéjẹ́ nìyẹn.
Let's quickly come back.
For America, maybe na America or UK, but na obodo oyinbo e happen.
Let's come back, please.
He keep the girl, those pikin inside.